Ṣe ń kó oúnjẹ yín, ọ̀gá.
Kí n tiọ̀ gbà ọmọ jókòó tíyàn béèyàn bá ń jẹun.
Ẹ tí fún mi búrẹ́dì.
Jẹ́ díẹ̀ díẹ̀ ni.
Ọ̀gá tó jà yìí. Hey! If you, hey, hold up, hold up, hold up, come here, come here, bring him here, bring him here. You never repair my car. Kai, you, Kai, Kai, two of you get mind. You never repair my car, and you dey shop.
Ọ̀gá, ọ̀gá, ẹ ṣàánú mi torí Ọlọ́run Ọba. I do car, I do owó pàǹtì. It's paid.
Kai, you think I get to joking with you by day you dey do your village thing? Kai, come and stand up, come and do this car for me.
Òun ló náwó pàǹtì ni, ó yẹ ká ti ṣe.
Kai, Kai, wetin two of you dey do like this? Dey Allah.
See, ọ̀gá, the money he give me owó party. Ọ̀gá wá ṣe ìdí ìkàgbọ́ ìbọn ní dey do gbùrù.
Ah!
He come carry olóṣó with the.
Ah! Èmi! Ah! Ayé rẹ̀ ò ní dá.
Kai, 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 keep quiet, kai. Wetin two of una dey talk? I dey here dey do, una dey do na village thing. Kai, lock this one for me.
Oga, this girl, I too small. Make I go inside carry kala, make I kill this bastard.
Come bring am.
Ìbọn.
Carry am.
Ṣé bá ṣe kú rẹ̀ ọ̀gá? Ṣé mi tá gbà lọ rè?
Ọ̀gá èèyàn sẹ́sì ní ọ̀bùn ká ẹ parẹ́.
Ayé rẹ̀ ò ní dá.
Ká ẹ parẹ́.
Kò ní fẹ́ sọ fún ọ.
Ẹ wọ ọmọ kékeré lè bí o. Ẹ jẹ́ kí n wéèfù àmì ọmọ ní wéèfìlẹ̀.
Keep quiet.
Ọmọ ní wéèfìlẹ̀.
You no go go anywhere.
Ẹ gbọ́dọ̀ tó lọ. Ṣé mi tá gbà lọ rè? Ẹ dákun, ẹ mọ́ yìnbọn. Ẹ mọ́ yìnbọn, ẹ mọ́ yìnbọn. Àlá ni. Ìyá mi mọ̀ padà wọ́n wò ó. Dákun apá lára.
Sá.
Ṣé bá a ti parí ọkọ̀ yìí?
Ẹ a ti parí rẹ̀. Ìgbà tẹ́ ń sùn lẹ́ẹ̀kan o. Mo wá ní kí n tẹ strong ẹ̀ lọ. Nígbà tí n fi dé, mo notice pé ọ́ọ̀lì ń sìn jò. Mo wá ní dé kinní dáadáa.
Dákun de ohun tó lè kọ dìde, ọkọ̀ sójà, n ò fẹ́ wàhálà o.
Ah, Oga Sule.
Ah.
How are you?
Ọ̀gá sójà.
How is everything? Ah, come closer, man. How are you?
Ayé.
You are sleeping. Kai, you this your boy, eh? Everything don dey okay, ba?
Ah, a ti parí ọkọ̀ yín.
Àgórí àparò jáko. Mo ti parí iṣẹ́ wọn.
My friend, my friend. Everything don dey okay, ba? See, if everything no dey okay, 2 days, I fit leave this motor for you here.
Eh?
Just do everything with your time.
Ah, ọ̀gá, ẹ má leave rẹ̀, ẹ má leave rẹ̀, gbogbo rẹ̀ ti ṣe.
Ọ̀gá, ẹni ọlọkọ̀ ní òun lè fọkọ̀ lẹ́fọ̀jọ́ 2. Ẹ jẹ́ ń wọkọ̀ ilé ọlé kí n gba padà workshop. Nígbà tí n bá fi wà bí ẹ̀ẹ̀mejì tí bá líìkì ń tún mọ̀.
Ẹ mọ̀ dá lóhùn, eléyìí ibú ọmọ ni ó fẹ́ mọ lọ yọ̀fà ọkọ̀ yín ni. Ọkọ̀ yìí good, ìbám, ìkẹ́lẹ́kẹ́lẹ́, ìzumzum.
Okay, everything don dey okay.
Everything palace.
So, ba ni mukulli na. Where is my key? Eh?
Ah, key dey.
Oya na, no problem. Where the key?
Key dey inside drawer.
Ẹ
Let me give you my boy. So no problem, everything wa?
Ah, kódà ẹ jẹ mí lówó rárá.
Oya na.
Balance no.
Balance.
I collect balance tipẹ́tipẹ́.
Make I leave everything.
E good, e good. Ẹ dé bonnet sórí yìí dàrú ni.
See my hand, man. See my hand.
Ọ̀gá.
See my hand. Close the bonnet. Kai.
Kò ní séwu.
Shiga mota.
Àlábùrúkú ò ní ṣẹlẹ̀ lórí.
Ba ko.
Ẹ farabalẹ̀, àbí bóò ni ẹ̀sìn ross.
Ṣá fẹ́ gbàdúrà ni.
Ẹ èmi nìkan ni mo gbà.
Kí ni? Ah,
Ẹ jẹ́ wọn gbàdúrà, kí ni?
Kí ni ń sí ọ?
Èwo ni ẹ bá ti róúnjẹ náà lẹ́ẹ̀mọ̀ gbọ̀n.
Ẹ dákun, sọ ọmọ yẹnu sí ńlá ni.
Ní ìyọnu sí ńlá, ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.
Kí ló fẹ́ fa mẹ́sì fún yẹn ti bí Ọlọ́run yọ yín pẹ̀ tí mú búrẹ́dì ẹ̀ tí mú sọ fún yín. Mo ń dùn òde yìí gbogbo gògó báyìí tí ó so kì í tí à ń jọrùn yín pa.
Ọ sókì mi.
Ẹyin.
Ọfẹ́ kọ̀ mi ti súsáàdì ni.
Ẹyin.
Ọ sókì mi bá mi. Ẹ dákun, ṣé sídìí ọmọ orin mi fín ni?
Àkínní yìí.
Ṣé mo wá bíntí lójú rẹ ní sídìí?
Ìsọpá ẹ kéré àmọ́ ẹ̀ka golo rọ́ọ̀bù.
Súlè, tí n bá ra òun kò ó bọ́ ta lọ rè bomi mu mọ́ rẹ̀ gbọ́n rẹ̀ fún ọgbọ́n pàápàá nítorí oúnjẹ.
Ẹ dákun, tó bá yẹ pé mo lówó ni bá mi, ṣé sídìí ọmọ yẹnu sí ńlá ni? Tó bá yẹ pé mo kọ́ pẹ̀tẹ́sì alájà mẹ́fà, sọ ọmọ sọ̀rọ̀ sí mi báyìí ni?
Bó ṣe máa kéénu wọn bá ti di gbà oúnjẹ.
Ṣé yóò mọ sọ̀rọ̀ sí mi báyìí ṣe á ṣé mi kọ́ lẹ̀ gbọ́n rẹ̀ ni?
Ẹ kó èké ni.
Èmi.
Ó ti tó mọ́rò jìnnà. Ẹ̀wà àti búrẹ́dì tí ń bẹ ńlẹ̀ yìí, ọpọlọ la fi jẹ. Mo ti ṣàdúrà, kẹ́nikẹ́ni ó mọ̀ ṣàdúrà mọ́. Mo ti represent yín. Gbogbo ìyà tí ó yẹ kó máa ráyè jẹ, Jésù ti jẹ lọ.
Bá mi, bọ̀dà Súlè ń gbọ̀n. Wọ́n ń gbọ̀n.
Kí ni tiẹ̀? Kí ni tiẹ̀?
Owó ṣe ń gbọ̀n.
Ó tó ẹ̀yìn sẹ́rí búrẹ́dì á rọra bù, kálukú ó bù tiẹ̀.
Wọn ò ní kẹ́ ẹ̀ bù.
Ah, ṣé mo ti pé pẹ́ńsọ́ọ̀pù?
Wọ́n ní àmọ́ bù.
Kí ni gbà
Kí ni ń ṣe ọ́? Kí ni ń ṣe ọ́? Kí ni ń ṣe sídì?
Sọ́tọ̀ títọ́ lórí búrẹ́dì àtẹ̀wà, ọ̀yà wèrè ni.
Ṣé mo wá bí ń tí lójú sídì ni?
Ó kéré wájú rẹ̀ ló bẹ̀rẹ̀ àjà tí mo wà lórí ìjókòó. Wọ́n la búrẹ́dì mọ́ lórí.
Rọ́bìsì.
Torí pé ìwọ ni first born, á fún ọ ní ọ̀nà.
Ah, bọ̀dà Súlè mọ̀ ń gbọ̀n. Ẹ mọ̀ jẹ́ káàmì èèyàn ọba lórí ibú gan, àánú yín ṣe mí.
Àsìkò láti jẹun jẹ ti tó báyìí. Everybody get set. Fellow family members, this is the time to take bread àtẹ̀wà. At your mark, set, go, first born. Hold on, please.
Bọ̀dà Súlè, ọwọ́ àṣàlẹ̀ lẹ́gbọ́n wọn sí.
Bá a ti gbọ́gbọ́n kíkú náà la gbọ́gbọ́n sísìn. Súlè.
Báà mi, àwọn onígbà òní.
Ọyọ, ẹ mọ́ sókè báwọn. Ẹ mọ́ sókè Ẹ mọ́ sókè báwọn.
Kí ni ń ṣe ọ́? Sálátà kò ní ọ́ ni.
Ẹ mọ́ sókè báwọn. Ẹ mọ́ sókè báwọn.
Wo measurement, wo measurement. Sorry.
Ẹ̀sùn sókè sí.
No. Ó yá, mọ sùn.
Báà mi, àwọn onígbà onígbà.
Kò àwọn ò ní gbọ̀n kankan.
Kì í ṣe lórí ọ̀rọ̀ búrẹ́dì àtẹ̀wà yìí. Mọ̀ sùn. Mọ̀ sùn sùn.
Ẹ̀sùn sókè sí.
Mo ní ọ̀sùn kan.
Ẹ wá mọ̀ jẹ̀wà. Ẹ wá mọ̀ jẹ.
Ṣé bó ṣe fẹ́ sẹ́yìn mi rè?
Ẹ fomi já.
Ṣé bó ṣe fẹ́ sẹ́yìn mi rè? Mọ́jọ́ òkú sí lọ́rùn gbẹ́wà lẹ́kọ̀ọ́ jẹ́jẹ́.
Yàsí ilé ìgbẹ́ wà lẹ̀.
Ọ̀ gbé kiri rẹ̀ báyìí ẹ fi mi àti ẹ̀ lẹ̀. Ọ̀yá sọ́wọ́ ẹ̀wọ̀n rẹ̀
Lójú ayé mi lẹ́nu ọjà tó ní búrẹ́dì.
Ṣe gbọ́wọ́ wúlẹ̀.
Lójú
Gbẹ́lẹ̀ yàsí.
Èmi.
Sẹ́mọ̀ pé ó yẹ ń bínú kú níbẹ̀ ṣe ń ṣe.
Ọ̀yá gbọ́wọ́ wúlẹ̀.
Sídi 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 fọ́ gbẹgbẹ wa sọ̀yà wèrè.
Ilé tí a bá fi tọ́ ọmọ ìrì ni yóò.
Ara ohun tá à ń sọ rí, wàá pé wọ́n tẹ̀ táwọn ọ̀nàrẹ́bù dìgbàdàgbọ̀n yìí, wàá pé wọ́n ò ní gbà kán máa wo aago ẹ̀ máa mọ́ lójú ni. Bí Jésù bọ́lá ń pè wọ́n ò ní dá lóhùn, jẹ́ kí Fọláṣadé kan pè wọ́n, speed làwọn wèrè máa fi gbágo. Òun ló ń ríǹgì tí ó gbé yìí, tá a bá bọ́ sọ́nà àmọ́ ọ̀nà ẹ̀ẹ́dẹ́jì.
Bá mi kọ̀rọ̀.
Ah, Súlè, ṣàlàáfíà?
Àlàáfíà.
Ṣó bá jíire bí?
Bá mi, mo jíire, bó tilẹ̀ jẹ́ pé mo ò sùn rè.
Ó yà gbẹ̀mọ́jú ni, ṣé ń ṣe bó sick? Kí ló tó sùn re?
Bá mi, mo lálàá ni o.
Ọdún ti lálàá bí? Dàbẹ́ ta ló wá látọ̀tẹ̀ yìí sí? Mo ní mo kọ́ kí n.
Bá mi, ẹ̀yin mo lá sí o.
Èmi àbí?
Ó sì yẹ kí n rọ̀ fún yín.
Jọ̀ọ́ má rọ.
Bá mi. Ẹ dúró kí n rọ̀ fún yín.
Rà lọ rọ̀ sí ṣáláńgá kò domi léwèrè lórí. Má rọ̀ fún mi.
Bó lẹ́sìn máa ní lọ rọ́ àlá fún sálángá. Láàyè yín tẹ̀ tí kù. Kí ni ṣe bá mi?
Màá lówó o, àìlówó lọ́mọdé màá ní lágbà, aláìlówó lọ́mọdé.
Olówó sílé bàbá.
Don't leave me.
Olówó sílé bàbá.
Don't leave me, don't leave me.
Tuale tuale.
Ó jàre. Màá lówó o, àìlówó lọ́mọdé màá ní lágbà, aláìlówó lọ́mọdé kì máa ń ṣọ̀lẹ, ayé ni mo máa bówó o, máa lówó o, èmi á lówó o, àìlówó lọ́mọdé màá ní lágbà.
Tí wọn kó lórí burúkú nìyẹn, ò lè ní aláìní tẹ́lọ́rùn. Ìwọ lè máa fẹ́ Ṣúkúrá, Ṣúkúrá tí ò lọ́yàn, tí ò nídìí, tí ò ní kankan. Ọ̀rẹ́ mi ló wá rí yàn lálẹ́.
Obìnrin ifá rẹ̀ balẹ̀. Mo ní pé mi ò bá ní kankan pọ̀, ẹ̀mí ló mo fẹ́ sọ fún ẹ bẹ́ẹ̀ pé mi ò bá ní kankan papọ̀. Ah, o kò ń sáà ń pariwo kiri
Ó ti tó, ti tó, ìfira yín lẹ̀, ìfira yín lẹ̀.
Bàbá ìjọ àpótí yín sí.
Ah, mo wo.
Ṣé rí bẹ́ẹ̀ pọ́nmọ yóò lẹ́kọ̀ọ́? Ẹ rí bó ṣe ń bá àgbàlagbà sọ̀rọ̀.
Ẹ bí inú ló ń bí jọ, mo fẹ́ lẹ́dàá àwọn tó bí ọ, mo fi bẹ̀ ọ́, fi lẹ̀ jọ torí Ọlọ́run.
Lọ́lá yín ni o.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ̀yin tí o gbọ́ nísìnyí, ó lọ́lá mi ni. Ńgbà mo sì kọ́kọ́ dé, ńgbà tí ò mọ̀ mi rí, Bó ti yẹ ó ṣe náà lọ ṣeun. Ń gbò sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bí ìgbà tó yẹ jẹ́ pé ó rude sí mi, kò rude. Ẹni tínú bá ń bí kò sí tí ò lè sọ. Ọgbọ́n sọ̀rọ̀ ẹ ní àbí kí ló fàjà?
Ìyàwó ilé mi tí mo fẹ́ níṣu lọ́kà lẹ́wọ̀ yìí, mo fẹ́ tán tí mo gbé tán nínú ilé.
Ìyàwó ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ọba má bu sóńtà gbangba báyìí, kò dáa. Bẹ́ẹ̀ bá wá délé yín o, ẹ lè ṣe gbogbo nǹkan àti pé kí ló ṣe, kí ló ṣe kà.
Bàbá, ṣe rí ọmọkùnrin, èèyàn burúkú ni. Ó yan ọ̀rẹ́ mi lálẹ́. Ọ̀rẹ́ mi tí mo sì ń wí kò lọ́yàn o, bẹ́ẹ̀ ni kò nídìí, kò ní nǹkan kan. Ṣé wàá dà bẹ́ẹ̀?
Ó ní pé mò ń yan ọ̀rẹ́ òun lálẹ́.
Ó tún sọgbọ́n tó ìwọ ló ṣe ohun tí ò da ọ̀dà kò dá ní jẹ́. Bó ló ṣe mọ́ gbéyàwó sílé tí ó tún mọ́ tẹ̀lé ẹni tó jọ̀rẹ́ rẹ̀ kọ́ dáa. Ẹ̀yin ọmọ òde ìṣẹ̀ ṣe ń wúwa ṣe fẹ́ balẹ̀ ayé jẹ́ ni. N kò sì ti fẹ́yàwó tiẹ̀, ó fi ọ̀rẹ́ tiẹ̀ lọ́rùn sílẹ̀ nígbà tó òun kó dọ̀tí bá ní kó dáa. Ọmọ ṣe o sọ fẹ́ gbọ́, mo fi ẹlẹ́dàá àwọn tó bí ẹ mo fi bẹ̀ ọ́. Bọ́rọ̀ bá pàwọ́ àtọkọ ẹ̀ pọ̀ mọ́ bàjá ń ta gbangba tiẹ̀ làwọn èèyàn ò rí o. Wọ́n á ní ọkọ lolówó orí aya, wọn sì ní mọ̀ pé òun lọ́sẹ̀. Wọ́n bínú jọ, wọ́n bínú, inú ṣe ń bí. Àmọ́ èní ìjọba tá a bá rí bí ìbí wọlé, èní náà là á parí gbogbo ẹ̀. Ẹ ibo ni ilé iṣẹ́ lè yóò jìnnà síbi?
Ilé wa nìyí, ẹnu ọ̀nà ilé wa nìyí.
Ibo ẹ ṣé lè rí rè? Ibi tá à ń gbére?
Bẹ́ẹ̀ ni, ilé wa. Ojú títì ló ti ń bá mi jà, ilé wa nìyí.
Iwájú àṣetà yín gan lẹ́wà. Èmi ń kọjá lọ ń tèmi. N ó bá èní là á parí ẹ̀, jọ má bínú. Mo ń lọ ibì kan ní àmúṣe fẹ́ gbọ́. Mo lè lo odindi wákàtí 2 lé yín kí n máa rí i pé gbogbo ọ̀rọ̀ èmi ì fẹ́ kí ẹbí dàrú, kò dáa rárá rárá rárá. Ẹ bó o ní ṣé ẹ lọ ti ń lé sá?
Ẹ lọ ti sà.
Ká bá torí a bá fẹ́ yanjú ọ̀rọ̀ báyìí, àwọn àgbàlagbà wọn lọ wọ́n bọ̀ wọ́n ní amọ́rọ̀gún àwòlé ọlọ́tí. Bó ṣe nínú ẹ̀ka lọ nílé. Ṣé a lè ṣe, mo lè bá yín sílẹ̀kùn yín? Ẹ wọlé. Ah, kí lẹ̀ ń wí?
Ẹ ṣé sà.
Ó jàre. Ah, gbogbo ẹ̀ láyanjú. Kọ́kọ́ àtìyàwó kò yẹ kẹ́ ẹ mọ̀ jà. Ọlọ́run lè jẹ́ kárí láburú. Ah, kí lẹ wí pé kí lẹ sọ yìí?
Honourable ti padà sí London, kò pẹ́ tó ṣẹ̀ lọ sí nǹkan, ó yẹ kẹ́ pàdé káàbù náà.
Wọ́n lọ London àbí wọ́n lọ Long Bridge ní bágà?
Sir, kò pẹ́ tí káàbù honourable ṣe move sí, ká ní pẹ́ tètè dé ni ẹ bàbá wọn mi báyìí sir.
Honourable ti lọ. Lẹ́ni tó ní kí n bá òun lé láàárọ̀ yìí, só yẹ kó lọ. Ah!
Bóyá ẹ tètè dé ní time.
Ìyẹn ni pé ń bá tètè, ká ní mo tètè dé ń bá bá wọn, kò tí pẹ́ tí wọ́n lọ.
Of course, yes, ẹ bá bá wọn sir. Sir, ṣé kò sí tẹ̀ ń.
Ah! Mo sọ orí olórí, àwòdì ti gbé tèmi. Ah! Lémi tí mo tètè kúrò nílé tí mò ń rọ́ọ̀ṣì bọ̀. Lémi tí mò ń rọ́ọ̀ṣì bọ̀.
Time ti lọ, time ti lọ.
Ṣé wọ́n lè fóònù ṣàbọ̀ bá fóònù kẹ́ni mo wá? Kẹ́ni mo wá nǹkan ti bàjẹ́. Ẹ wo.
Kí ló ṣe wáyé?
Ah ah, ó pọ̀ o, olówó Sílè, number one of Africa.
Ṣó o yọnu? Bàbá ẹ̀ wo ló pọ̀? Èwo lẹ̀ sa òṣì? Ẹ yóò tiẹ̀ máa ń wojú ni. Ṣé mọ́mẹ́tọ̀ fi ń sàyàn rè? Orí ẹ̀ yí ni.
Ẹ má bínú, ṣé ń gbéjàbọ̀ láti ta ni?
Wọ́n ló máa jà tí bàbá ẹ̀ ń jà káàkiri. Tó bá fẹ́ pè mí ní olówó Sílè, ó yẹ kó wojú. This is not a sísá mood. This is para mood.
Ah.
Mo bọ́ bẹ́ẹ̀ gbogbo moment mi kò sọ fún ẹ pé mo ń para bọ̀. Olówó Sílè, olówó Sílè gbére. Mo kẹran. Ta ló káṣọ mi ń bí láàárọ̀ yìí? Ah, ta ló káṣọ? Láṣọ tí mo sá síbí báyìí kí n tó lọ.
Olówó Sílè.
Mo kẹran.
Ìṣojú yín lọmọ yín ṣe bá yín káṣọ yín wọlé láàárọ̀ yìí náà.
Ojú bàbá ẹ̀ fọ́ ni, kò ríran mọ́ ni.
Wọ́n ti padà gẹ́ẹ̀tì bàbá yìí wá láti ta o, ọwọ́ ti bà wọ́n.
Bá mi, ẹ̀yin tẹ́ ń sọ yóò yé mi o. Ah, kí ni ìyún o? Bí bẹ́ẹ̀ rẹ promise pàjẹ́ bẹ̀tà lónìí, ó wá ti dológun kẹ́ mọ́ mú sítórì ilẹ̀.
Sídì, mo rò pọ̀ nọ́mà pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe ń gbà mo wọnú ilé yìí. Ṣé yóò tún mọ̀ dà láàmú? Wo má yọlé ayé lẹ́mìí mi ò kó mọ́ tẹ̀.
Wọ́n yọlé ayé mi yìí ni kíni. Olúwa rẹ̀ ṣeré bí fẹ́ kú, olúwa rẹ̀ kú.
Ẹ kú lé o. Ah. Kí ló dé tí ò wá sẹ́nì kankan tí ń dá mi lóhùn?
Ẹbí tó bá jẹun ní ọ̀dà yín lóhùn. Ẹ wò, ebi ń pa pẹpẹ mi lọ́wọ́, ẹ mọ̀ kí mi.
Lémi tí mo lérò pé tí n bá délé, ń bà pa ńlá. Ṣé bí báà mi ti sọ pé òní ò sẹ̀? Àbí láti last week kọ́ ni wọ́n ti sọ ni pé òní yìí o yóò sẹ̀ o.
Bí bá lẹ́ jẹ bẹ̀tà tẹ́sí rí bẹ̀tà, Èèyàn gbọ́dọ̀ béèrè pé kí ló kọ̀ sí tó stop bẹ̀tà. Ọ̀rọ̀ ń bá rò má rò fọ́. Ẹ̀fọ́ ń bá rò má rò ẹ̀kọ́. Bá níná jó lórí omi ẹni lọ rè kérù rẹ̀ wá. Èní ọ̀dà súlẹ̀. Ọ̀nàrẹ́bù tí mo lọ rèé wò gbà ń èdèlé ẹ̀ wọ́n ní wèrè ti lọ léèbù lẹ́ni tó ní ń wá.
Ẹ̀dùn náà bá mi ṣé ìsìnkú ẹ dúró lájàlá náà nígbà tẹ́ ń lọ sílé ọ̀nàrẹ́bù?
Kí n láburú bẹ́ẹ̀ ẹ́ mi gbọ́dọ̀ ní ìbùkún ní fúlùlàjà ọmọ Ọlọ́run láàmọ́ pé wọ́n gbà mo rí tí wọ́n sì dì mọ́ra wọn tí wọ́n fẹ́ tí ó kú díẹ̀ bí tí bá lóògùn wọn bá para wọn ẹ ní para. Mo rí i pé mo sá làjà wọn, kò sí wàhálà, kò sẹ́ni tó kú nu wọn.
Ṣé ẹ wá rí ìbùkún ní fúnnílàjà tẹ́ ṣeun, òun ló dá ibi ilẹ̀ nu ilé wa báyìí o. N bí mo sọ fún yín pé mo lálàá, mo sì fẹ́ rọ̀ fún yín kẹ́ tó jáde láàárọ̀, àmọ́ ẹ dúró.
Ọ̀tàn.
Súlì.
Kò tán báyìí.
Ẹ sì jẹ́ ń rọ̀.
Ṣé o tó fẹ́ wí nù?
Ohun tí mo fẹ́ sọnù bá mi.
Kí wá dé tó pariwo lé mi kó mọ ọ̀rọ̀ aláhùn lọ tẹ̀lé mi lẹ́yìn?
Bá mi sẹ́jọ́ mi wà ní nbẹ́bùn tẹ́lẹ̀ dùn fún mi, kí ni ń wàá ṣe sí i? Mo ní mo fẹ́ rọ́ àlà fún yín, ẹni lọ́ọ̀rẹ́ rọ̀ fún sálángá, òun ló délẹ̀ òun.
Ẹ ń bò jẹ́ pàlà burúkú ni wọ́n ló mọ̀ ọ̀rọ̀ bí kò ní ń bò ti gbẹ́nu lé pé bá mi lọ́la igi òwò payín o, irú àwọn nǹkan bẹ́ẹ̀ ń sì fẹ́ gbọ́.
Ẹ dákun, sẹ́jọ́ mi wà ní síbí ohun tí mo rí ni mo.
Joseph àti bàbá rẹ̀, ẹ dákun, ebi ń pa mí, wetin man go eat? Kí ni ayé ọjẹ? Ebi ń pa ayé ntọ́ba mi nù.
Ẹ bóyá kí ayé ó jẹ bàbá rẹ̀, bó bá jẹ bàbá rẹ̀ tán, kọ́ ọmọ ọ̀bọ̀ kó wá jèmi náà.
Gbé mi renú odó kó gún mi pa kó kó mi sẹ́nu.
Jẹ yín.
Ẹ wá fọ́ mi jẹ.
Ń ṣe àjẹ bá mi, bá mi gan ò lè dùn, ebi ń pa èmi ni.
Èmi wà fira mi lẹ́ẹ̀rí ibi tí ó fi tọ́ mi wò pé bóyá wọn ó dùn àbí wọn ò ní dùn. Wèrè ọmọ sọ̀ǹgbọ́, bàbá rẹ̀ ò lè dùn.
Bàbá mi alẹ́ mi ń pè mí náà.
Ẹ dákun, sẹ́yìn ò mú nǹkan kan bọ̀ láti ṣọ́ọ̀bù?
Gbàká yìí kó oorun jẹ kó mú gàrí lé lórí.
Kó tó máa wò bí òkú tó fọmọ sáyé lẹ̀ lọ.
Kò sí wàhálà, máa fi ìgbó ara bólúwa rẹ̀.
Ojú rẹ fọ́ ọ lọ́pọlọ. Irin yí mọ́ ọ lọ, ọ lè fọwọ́ dì mú. Ní bá sán ọ lámọ̀ lọ́wọ́. Mo ń lo sínú lórí orí ẹ̀dọ́.
Sórí rẹ̀ dàrú, ṣébi ń ṣe máa ń nà nù.
Fàgbà àwọn wèrè ni. Ah, ọ̀gá mi, girlfriend yín ló dé yìí. Olólùfẹ́ ọ̀gá, ìyàwó ilé yín.
Ìyá.
Eh?
His name is Mr. Sule, and he's so good. Yes, baby.
Ah.
Hi, Mr. Sule. Hi.
Ah, hi, ẹ̀yin àtàbúrò yín lẹ́jọ́ wá.
Come, baby, come and sit down. So, Mr. Sule, Shalafia.
Yeah.
The thing is, I want you to help me to service my car.
Ẹ wọ́n bá jẹ́ pé ẹ fẹ́ sáfíìsì ọkọ̀ lẹ́sẹ̀ torí rẹ̀ wá. Apálára ni ó dà yín nù. Apálára.
Ọ̀gá mi.
Ọ̀ya, fún wọn bíìlì, wọ́n fẹ́ sáfíìsì ọkọ̀ kọ́ ti san gbogbo iye tí wọ́n nà.
No, no, don't touch my car. Mi fẹ́ kó fọwọ́ kan mọ́tò mi. I want you to do it.
Kí ló tẹ̀ wá ń define mi bí bàṣẹ́jì obì tí so lẹ́rùn? No lọ́wọ́ return my car. Kí n má fọwọ́ kan wọ mọ́tò yín. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Àwọn mọ́tò tó dáa jù báyìí lọ gan mò ń tún ṣe. Mo ti lọ ṣiṣẹ́ ní Ìwáńdà rí. Bẹ́ẹ̀ ṣe ń wò mí. Àwọn mọ́tò àwọn Boko Haram tó bàjẹ́ mímọ́ lọ́lẹ̀ sáfíìsì ẹ̀.
Mr. Sule, I don't want him to touch my. I want you to fix my car.
Ẹ má bò kọ ọ̀gá mi jẹ́, mo yẹ ṣe sọ́ọ̀lẹ̀. Sùlẹ̀lẹ̀ kan Republic kan lọ̀gá mi.
Ọ̀rọ̀ sáfíìsì ká ní ìmọ̀ wa jókòó tí níbi tí mo ti bá ṣe. Ẹ dákun, sí apálára wa kéré náà ọmọ tí mo kọ́ ń sẹ́ni. Mo ní òní ó sáfíìsì ọkọ̀ fún yín.
Tẹ́ bá fẹ́ sáfíìsì ọkọ̀ yìí, sáwọn alábàáyín ra ọ́ìlì àti fítà àbí fúnra yín lẹ́rà?
Just do everything. Just fix my car.
Tẹ́ bá fẹ́ ṣe ọkọ̀ yìí, tá fẹ́ sáfíìsì rẹ̀ fún yín o, 70,000 lẹ́sàn.
What?
What the fuck?
What's going on? 70K for what? Kí ló dé?
For watermelon ni. Èmi mo fẹ́ ṣe kí ìsọ̀gà tó ní kọ́gà ni wọ́n fẹ́ ṣe 110 ni wọ́n gbà.
No, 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 no.
Wọ́n bá ti mọ̀ pé àwọn ò sáfíìsì ọkọ̀ eléyìí tí wọ́n fi wá páàkì ọkọ̀ lẹ́síwájú wa yàn yàn, àwọn kọ́sítọ́mà pọ̀ tí wọ́n wọlé. Ẹ dákun, ní kí wọ́n gbọ́kọ̀ wọn.
Ọ̀gá ní kótó ìwà nìkan ṣe kẹ́ ẹ wà ká.
Ó ti yé mi, ẹ má worry, ó ti yé mi. Èmi ni mo wá sí bíbá yìí now, don't worry, it's actually my problem. And the other time I fixed my, you did it so good. I'm so sorry, but I'm just so sorry.
Lórí burúkú, ó lọ rí mú boyfriend wa.
Ta ni ó ṣe tí ò ní dùn?
Ẹ mọ̀ lọ, bẹ́ẹ̀ bá lọ, Ọlọ́run ò lọ.
Ọ̀gá, ká má parọ́ o, ẹ̀yin náà fọkàn sí lẹ́fù o.
Bó ní ìsinmi fọkàn sí sẹ́yìn, ó rí irú ìdìbà kò ní fọkàn sí ni. Sọ́ọ̀rì pọ́nmọ́ ọ ní sẹ́sì, ó tún ní bákà, ó rórí ọyàn rẹ̀ ni.
Nípò rẹ̀ pàǹpàlà bíi bọ́tìnì
Lẹ́mi tí mo ti lálàá bí n sì láfùrọ̀ rẹ̀.
Ọ̀làlá ní iṣẹ́ tí àwọn fínú bàbá ọ̀bàgó.
Ó tó bá wọn.
Ẹ máa ń ládìí, ẹ máa ń jẹ̀dí.
Ó tó bá wọn.
Ọ̀gá tí máa ń mú.
Mo ní ọmọ hype mọ́.
Tẹ́ bá láǹfààní àti dé South Africa, àrùn mọ̀ ń bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ tó ní fùrọ̀ ńlá ọ̀gá. Ẹ mọ̀ dùn sí ẹ.
Lẹ́yìn ọ̀bọ̀ kú àrùn kan náà ni ó pa ẹ̀wọ̀n bá dé South Africa ń bá ráyè débẹ̀ ní lọ́gìn ní ìlú wọ̀ kankan ń lọ́gìn pẹ̀lẹ́ anybody.
Ọ̀gá, wọn lè fi àìsàn lọ yín jẹ́ ń bẹ̀ wọn.
Wọ́n lè fa àìsàn lọ mi, orí rẹ̀ burú dànù ni. Ìfọ̀n sí kò ara ń kọ mi o. Sọ ọjà wèrè ni.
Ẹni tẹ́ bá ti tẹ̀ kí màá tẹ̀ kí màá tẹ̀lé yìí.
Ẹ ṣé mo wá ní ọmọ sọ̀rọ̀ sí lára ni.
Ò ń gbé yín débẹ̀ ni.
Mo gbé ń débẹ̀ mọ́.
Ẹ wọ́n bẹ́ẹ̀ yẹ fún mi kiri ẹlẹ́kẹ̀sẹ̀ lẹ́nu. Lẹ́yìn pa mí ni.
Orí rẹ̀ burú dànù.
Gbogbo àná làwọn fẹ́ wọn fi lọ sáàsì. Kọ̀ parẹ́.
Sọ́ọ̀rì rẹ̀ dànù ni. Orí rẹ̀ burú ni. Orí rẹ̀ burú.
Ìbáyé jà, ìbáyé jà.
Orí rẹ̀ burú ni.
Èyí pé pààyàn sí tí màá pààyàn sí lọ́rùn kí n kú.
Ọ̀yá filẹ̀. Sọ́ọ̀rì pé mo ti ṣubú.
Ó lù sí ẹ̀ ní ìtàn sí mo pa yìí. Mo kéde ẹ̀. Mo tún kéde ẹ̀ padà. Èmi sẹ́sà wẹ̀ sẹ́wọ̀n mi lágbàdo. Ọ̀gá káì.
Ah, ó ti dè sùn báwọn. Ó ti dè sùn báwọn.
Torí association ni ìyípa ọ̀gá yẹn ọ̀gá.
Ọ̀yá, mọ̀ bọ̀, mọ̀ bọ̀ yá. Filẹ̀, filẹ̀. Ọ̀yá jọ, ọ̀yá jọ.
Èmi.
Wọ́n yóò filẹ̀.
Nígbà tó ń lẹ́rù láti ẹ̀ka lẹ́yìn pẹ́ mi nìkan.
Ẹ sì mọ sẹ́.
Ìdí olójú rúgà.
Kí nìyẹn?
Dákun mọ́ bínú.
Ilé ayé yẹn wọ́n pè mí lójú rúgà mọ́.
Èmi fẹ́ràn orúkọ ni. Mo tún ti Pẹ̀lẹ́, má bínú.
Wọ́n pè mí bẹ́ẹ̀ mọ́.
Tí bá wá pẹ̀lú lójú ṣúgà ńkọ́, ebi rúgà ọmọ tí ń gbowó káàkiri. Pẹ̀lẹ́ bò ni.
Ẹ̀gbọ́n mi ń kọ́ bẹ̀rẹ̀ sílẹ̀.
Dáadáa wọ́n wà, wọ́n ní mọ́ kí yín.
Rárá o, mo wá wọn ni mo fẹ́ gbóúnjẹ wọn fún wọn.
Ah, ọ̀gá mi mọ̀ ti sun. Wọ́n sì ní kẹ́ni kankan ọmọ jẹ àwọn.
Kí n má jí wọn.
Ẹ wọ́n lóògùn oorun.
Oúnjẹ wọn ni. Kẹ́ ẹ bá ń gbé fún wọn bí wọ́n bá ti jí.
Fún wọn lómi ni.
Wọ́n ra pure water fún wọn lára wọn.
Kí ni tiẹ̀ máa ń sẹ̀yìn èèyàn náà? Ẹ gbóúnjẹ fún ẹ ní fomi sí. Èwo ni kátàn fìtísà káfí kòkò dé paná? Ọ̀yọ́ máa lọ bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n rẹ tó jẹ́ pé búlọ̀dù ẹni. Ah, àyìnkọ́.
Wọ́n rò mí fúnra lára.
Akéwèjẹ ọ̀gá ńlá ni.
Ẹ wo, ọ̀gá ò máa sun.
Ọ̀gá òsùn lọ́wọ́ ń bá mi sọ̀rọ̀ náwó sí mi sọ̀rọ̀ fẹ́ parẹ́ ni.
Kò ní dáa fún ọ. Bọ́ọ̀ ṣe ni mo sùn.
Bàbá gbé oúnjẹ ọ̀gá mi.
Ìwọ ọmọ búì. Bàbá rẹ ni ó sùn tí wọ́n sì fìbọn jí bàbá rẹ.
Kí ló dé tẹ̀ sí pé fún bàbá mi sọ̀rọ̀ pé mi kórìíra kéèyàn wọn fèpè fún bàbá mi sá. Ọ̀lọ́ lásán àdúrà fọ́kù. Ẹ wá fèpè fún wọn lónìí.
Orí rẹ burú ni sẹ́mi mọ́. Ìwọ lọmọ sọ tó kó pọ́pọ́ bá bàbá rẹ kò ní dáa fún ọ, kò ní dáa fún bàbá rẹ.
Ọ̀gá stop ẹ.
Kó sí orí burúkú sọ̀rọ̀ bí ìbá ṣe kórìí tiẹ̀ burú ọmọ jẹ́ kẹ́lẹ́ yà pa lára yìí kó mọ kú ọ lótè kó wá fẹ́ gbóúnjẹ mi fún un.
Ngbà mọ̀ ń bọ̀ tí mo bèrè ẹ̀gbọ́n mi súlẹ̀ wọ́n sì ní ẹ̀ ń sunkún wọn mọ́ jì í.
Ṣé wọn mọ̀ pé lórí burúkú leléyìí ni?
Ọ̀gá tẹ́ ẹ wo gbogbo ìpètè tí sọ́tẹ̀lẹ̀ mo bù yín ni o.
Mo rò orí rẹ burú.
Ọmọdún tí mo ti ń sìn yín bọ̀.
Kó sí orí burúkú sọ̀hún.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ jáde.
Kò ní dáa fún ọ.
Èèyàn ní nílẹ̀fù lọ́dọ̀ yín gbogbo ìgbà. Ṣé èèyàn ti ṣe graduation ẹ wá fojú ọkọjọ́ mi nínú WhatsApp?
Ọdún tó ọ̀sìn mọ́ lọ sí pọ̀nyá yìí torí ọ̀ ní ṣe graduation bọ̀.
Mo taka òsì.
Ìwọ ọmọ sọ yìí.
Mo taka òsì.
Ta ló sùn ẹ bá ń jí?
Ilẹ̀kùn yẹn mímì náà sí.
Eléri ibú ọmọ.
Láti bí dé bá sí ni mo ti ṣe wèrè mi bọ̀. Àwọn talẹ̀ ń bá fà. Tẹ́wọ̀n àwọn ẹni mi lójú àwọn ọmọ
Óyá óyá mọ̀ bóyá yìí mọ̀ bóyá ikọ̀ wa kúnlẹ̀.
Tí bá sáfù yín kí n gbá.
Kò ní dáa fún ọ.
If I run for you kí n gbá.
Olórí ibú ọmọ. Orí mi ń bú ọ. Orí mi mú ọ. Bọ́ọ̀sì gbẹ̀sẹ̀ lọ́nu. Mo sọ fún ọ pé mo lóògùn. Ọ̀ ní rí mi fún mọ́ láyé rẹ, ọ̀ ní rí mi fún mọ́.
Èmi ò gbàgbé ẹsẹ̀ lọ, kí ni tèmi máa ń ṣe yín náà ọ̀gá?
Olórí ibú ọmọ.
Gbogbo àbúrú tó bá ṣe mí lẹ máa ń jubilate lé lórí téèyàn bá wà ní ayé ẹ̀ ní celebrate ẹ̀. Tábùrú bá wá ṣe yẹn àmọ́ sọ pé go sosu Ọlọ́run ò ní jẹ́. Kí ni ẹ ti sọ̀gà yìí? Wẹ́wọ̀ mo ti di àgbákò sí yín lọ́rùn o. Mo ti dé gbẹ́jẹ́, mo ti háyín lọ́rùn, èmi gángan ní ìsọ̀kí ayé yìí. I will soak your neck.
Ìwọ náà bí ìbá ṣe kó kọ, ọmọ jẹ́ kúrò eléyìí mọ kú ẹ̀ ń kánfàsì.
Nígbà tó sọ pé ẹ̀ ń sùn torí rẹ̀ mo ti fẹ́ gbé fún un.
Ṣé bóyá kó wáyà yìí kọ́ wá kọ̀ǹfàmù rẹ̀ fúnra rẹ̀ ni? Sọ́ọ̀mù ọ̀nà ṣọ́ọ̀bù ni téèyàn kan mú bíìsì rẹ̀ mọ́lẹ̀. Ló wà lóúnjẹ tí mo ní o sí.
Iná ní ní bẹ́ẹ̀ pọ̀ mọ́ ní bẹ́ẹ̀ nù rẹ̀.
Sórí rẹ̀ fi pọ̀ mọ́ òun lẹ̀, orí rẹ̀ ò dáa. Ah, Sídí, ó sì á jẹ́ pọ̀nmọ́ ló wà ń bẹ̀.
Bẹ̀rẹ̀ àsúlẹ̀, mo bí wọ́n tẹ fún mi náà ni mo fẹ́ sè é.
1.5 bí mo sọ fún ọ pé mo fọ́gùnfe, mo fẹ́ jàrọ̀, mo fẹ́ edé.
Ẹ mọ wò bẹ̀rẹ̀ àsúlẹ̀ nínú 1.5 kí n ra ògùn rẹ̀, kí n tún ra edé, kí n ra gbogbo rẹ̀. Nítorí yín ká mọ́ ra wọn.
Bó ló ṣe wá jílè ló ṣe rárá.
Bí bá ṣe pé mo mọ̀ sí ro gan, irú ló yẹ kí n máa yín kó sórí rẹ̀ tí mo fi ra pọ̀nmọ́ yìí.
Wọ́n sì wá kó sórí rẹ̀ nígbà tó rí rẹ̀ ò dúró.
Enrichment ni mo ṣe tí mo fi kó pọ̀nmọ́ sí. Ẹ̀gbọ́n mi, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ọ̀rọ̀ ayé mi mọ̀ ti fẹ́ sún mi báyìí.
Mo mọ̀ ti fẹ́ gba rìtáyámẹ́ǹtì nínú láìfù mi.
Kí ni ń ṣe ọ́?
Ẹ̀gbọ́n mi, ṣé bí ṣe mọ́ bá lọ rìn tí ní sẹ́tì ní nǹkan kan tí mo rìn káàkiri. Táwọn èèyàn mọ̀ bú mi tó mọ̀ pé Sídíkàtù olójú rúgà tí wọ́n mọ̀ bú mi kiri.
Àmọ́ dúpẹ́ tí a náà ni. Àmọ́ dúpẹ́ tí a ni.
Mo tiẹ̀ rò Mo ti rò nǹkan kan báyìí.
Àwa náà sì bẹ́tà àwọn èèyàn kan.
Bóyá kí n lọ fẹ́ lọ́ba lọ́ba kí n padà sọ́dọ̀ rẹ̀.
Lọ́ba lọ́ba èwo?
Kí ló fẹ́ fà yún?
Sípí gòdù ayé mi.
Wà á títa ni. Mo bí mo ti sọ fún ọ pé wọ́n mọ̀ wá sílé wa mọ́. Sọ fẹ́ kó bá mi ní bàbá mi bá rí ọ ńkọ́.
Ẹ Sídí èsì bí èmi náà, ó mọ̀ pé kókè bá la bá Mọ̀mọ́dù, Mọ̀mọ́dù alábòkè, ó ní mo ṣe wá bá Mọ̀mọ́dù mi níbẹ̀ yìí.
Ọ̀dà, kí ni nǹkan tó fẹ́ ní ìsìn?
Mi fẹ́ nǹkan kan, mo kàn ní kí wá mú ìlérí mi ṣẹ fún ọ ni.
Ìlérí kí ni?
Fóònù kí mo promise rẹ pé màá bọ̀ rà. Mo ti rà, ó ti délẹ̀ ṣáṣá tí a rọ̀bà.
Ó ti ra fóònù fún mi.
Ògùn rèé, ó ti wà ńlẹ̀.
Ah! Lọ́balọ́ba ọkọ mi yóò dáa fún ọ. Ah! Lọ́balọ́ba ni mo ń bá.
Mo ti sáré dọkọ̀ rẹ.
Sẹ́tà àwọn sọ́tà ń dùn ní ọ. Yàsín.
Mo ti
Ìmọ̀ pé lórí fóònù ló ṣe wà.
Ìsún kan mélòó ṣe fún ọ wà láìtàláì.
Dákun, fóònù wa dà, ó yá mu jáde.
Ẹ wá sí ń bè o.
Ah! Kí ni? Kí ló fẹ́ fa mẹ́sì? Irú ọ̀rọ̀ wo nu? Ah! Ó sì lọ ra fóònù ò mú wá, kí wàá lọ wá sọ fún mi fún.
Sídí, máa farabalẹ̀. Ìwọ náà ṣe múrú bàbá kó ní pé láìkì mi kó bá ti rí mi bí kẹfà mi ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. Òkè kí n bá mú fóònù ní wàá bá ọbẹ̀ kí bàbá rẹ rí mi bẹ́ẹ̀ kó lù mí lálùbọ́lẹ̀ kí screen fóònù fọ́ iPhone 19. Screen ẹ̀ wọ́n ju fóònù lọ.
My bad, my bad. Ah, òótọ́ lọ sọ. Àmọ́ ṣé kí n tẹ̀lé ọ? Ṣé wàá lọ gba fóònù?
Ẹ̀ kankan àṣírí ìwọ kan tẹ̀lé mi lọ kó wá lọ gba fóònù ló bá tán.
Ìní pẹ́ dé o.
Ah! Ìsùn kò fẹ́ ṣe ju kókó wọlé kó o lè kó bá fẹ́ la yọ bọ́ọ̀bù wájú ilé sójà ẹ gbọ́dọ̀ sleep on it, no sleeping on bicycle, kí wọ́n kàn wọlé kanlẹ̀ kó gba kinní kó dẹ̀ jáde.
Ọ̀dà sọ sára síìmù sí.
Everything ti wà ń bẹ̀, sájà everything.
Fún mi ìṣẹ́jú díẹ̀, mo fẹ́ pákéjì ara mi.
Ẹ jẹ́ kémi náà tẹ̀síwájú kó kàn.
Rárá, dúró sọ̀kan jẹ́ mọ́ wọ̀ lọ́kàn mọ́ bọ̀ nísìn.
Ẹ mọ̀ pẹ́ o.
Ìní pẹ́. Lọ́balọ́ba ọkọ mi, I love you.
Sídí, kó ṣe ọ́ kò sì mí sunkún.
Kí ni ìlú iṣẹ́ yìí sunkún? Fúláwà tí wọ́n ń pọ́n lé lẹ ti já nísìn.
Ẹ ṣé mi wá mọ̀ pé ẹ wọ́n ti lu mílíkì rẹ ni. Mímọ́.
Èmi tó ṣe pé mo ti ṣèlérí pé ọjọ́ ìgbéyàwó mi ní ìtòjà.
Ẹ kó bá kàn tiẹ̀ jẹ́ pé o sọ pé ọjọ́ ìgbéyàwó rẹ náà ni. Níyò kí mo dẹ̀ ti jẹ́ pé mi ni mo kọ́kọ́ san oko kó clear bẹ́ẹ̀ ni mo wá ṣèlérí fún ọ pé màá fẹ́ ọ sílé.
Ṣé lóòótọ́? Ṣé ẹ nífẹ̀ẹ́ mi lóòótọ́?
Tọkàntọkàn.
Ẹ sọ.
Oṣù ọ̀pá.
Tó bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ́ẹ̀fẹ́ mi. Ẹ̀yìn tí bí ta sọ ń kọ́ ti fóònù tó lọ́ra fún mi.
Fóònù, fóònù. Ah, tó tọ́ mọ́ ni fóònù. Ṣùgbọ́n kan wá wà ń bẹ̀ o.
Ah! Ṣùgbọ́n tún mẹ́mẹ́. Ah! Ẹlẹ́dàá mi, mo mọ̀ sí ṣòfò, mo ṣòfò ara.
Sídí, farabalẹ̀, farabalẹ̀, gbogbo yóò mi ṣe gan ti ń dẹ̀rù bà mí. Fóònù wà ńlẹ̀, fóònù wà ńlẹ̀ bí ẹrù, ṣùgbọ́n kó wà ńbẹ̀ ṣùgbọ́n ọ̀tọ̀ ni.
Ṣé bátìrì rẹ̀ ọ̀dà ni?
Bátìrì rẹ̀ dáa, tuntun ni wò ó tún ní láìlọ́n lára. Tó wá rí iPhone 19 ni.
iPhone 19?
Ẹ tó mo wá fẹ́ kó délé kó tó tán torí iPhone 19 ya ká ní ká ọ́dà rẹ̀ látọ̀dọ̀ Apple á ju mẹ́ta lọ lẹ́yìn èmi, Anthony Basa àti Bruce Lee.
Ah, Bruce Lee. Bruce Lee ti kú.
Bruce Lee dúdú ló kú, funfun ni ó ọ́dà.
Ṣé iPhone 19 náà ṣàǹbẹ̀ lọ́wọ́ yín báyìí?
Ẹ ó wà, jẹ́ kí n bọ́ ọmọ wá, tètè paramọ́ kí ìwọ náà wọ bedroom kò ṣe, jẹ́ kí n bọ́ ọmọ wá.
Ẹ bá wá nǹkan tí ì fi nu kinní iná. Mo bá délé, bàbá mi ò gbúdọ̀ rẹ̀ jẹ́ lára mi o.
Stop ṣe bẹ́ẹ̀. Reverse. Jọ̀ọ́ má fi reverse kọlù mi o. Àmọ́ mo gbé bọ̀ báwọn. That's alright.
Báwo?
Bóòní Sídí, jọ̀ọ́, bó ló ti ń bọ̀?
Ṣé ẹ rí mi ni?
Mo lẹ̀sìn gọ́ọ̀mù ojú.
Mi ò mọ̀ pé ẹ rí mi.
Ó lè mọ̀ láyé. Bó lọ ti ń bọ̀ mo bí ọ?
Mo lọ ra nǹkan.
Lọ́dọ̀ ẹran?
Rárá, ìsọ̀ pákó.
Nísọ̀ pákó ni. Jọ̀ọ́, kí ló lọ ra o?
Tó fi waste àkókò. Aago mélòó lọ kúrò nílé yìí?
Abẹ́tẹ̀.
Àbàtẹ what?
11.
11. Àbàtẹ 4 rèé. Orin dáadáa. Ẹbí ìyá rẹ̀ wo ní bẹ́ńtà tó waste àkókò rẹ̀ tó ìkó tó wọlé?
Kò sípò ní àwọn mọ́tò ò gbé mi, wọ́n lè pọ́n wọ́n pé àwọn subsidy ń bẹ.
Ah, subsidy ni, subsidy ni ló yẹ kí epo wọn. Ah, subsidy káníkì tẹ̀ ṣe pé subsidy wọ́n bá wa gbé wọlé ní 12 lọ́ba dé, àbí?
Bẹ́ẹ̀ ni.
Sírí.
Ojú yín ti ń yí padà.
Ó ti yá wèrè.
Bẹ́ẹ̀ mi, dákun.
N ó kọ́ ẹ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ mi, dákun.
Ó ti late.
Bẹ́ẹ̀ mi, dákun.
Àbàtẹ̀ time tó dé, ó fi mọ bí ó ṣe jẹ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ mi, dákun, ẹ mọ̀ tí ń mú fò.
Bẹ́ẹ̀ ni.
Bá mi dákun.
Mo ní ọkọ.
Mo fẹsẹ̀ kọ́ gbà wọ́n ń bọ̀.
Ọyẹ mi, mo ní ọkọ dúró báyìí, dúró nígun sí àyè.
Bá mi dákun. Sọ́sídì lọ́fà kò sépo táwọn ọmọ bá mi dákun. Ah, mo dára. Bá mi dá mọ́ sọ tífì mọ́ lórí.
Gbàgbé gbé sórí, gbé sórí.
Ah, bá mi yọ jàbọ́.
Bó bá jábọ́, bó bá lè jábọ́ tó fọ́, mo slice orí rẹ̀ bí slice bread.
Ah, mo dáràn.
Dìmú bó ṣe dìmú. Ọlọ́run bá lè Kẹ́mi tí mo rí socket. Ọlọ́run bá fẹ́ orí rẹ̀ ní ó ti wo sí word.
Ah, bá mi yọ sọ́ọ̀kì mi.
Láíláí.
Ìní sọ́ọ̀kì iná gbé mi.
Máàsì àwọn Chelsea àti Arsenal sì wà lálẹ́ yìí. Orí rẹ̀ náà wọ́n ti wo program.
Bá mi dákun.
Kó lè dá ọ lójú.
Kì í ṣẹjọ́ mi.
Bí wọ́n ṣe jókòó rè o. Socket mò ń wá o.
Mo dáràn.
Bí ó ṣe wà mójú lọ wà. Bí wọ́n ṣe jókòó rè.
Bá mi.
Wọ́n kàn wo news aago 9 sọ ọlọ́mọ kọ́mọ lọ́ọ̀yà. Bẹ́ẹ̀ mi ó ṣe wo program ojú rẹ̀ dúró bó ṣe wà ń.
Bá mi jẹ́ ń jẹ́wọ́. Ọ̀dà mo ti ṣe tán láti jẹ́wọ́ bí mo lọ.
Mo jẹ́ ibi tó wà ń. Mọ́ yí ẹ̀ máa gbò bá ń sọ̀rọ̀. Kí ló mú ọ pẹ́?
Àwọn tí ń dájọ́ lọ́wọ́ rẹ̀ ni wọ́n fẹ́ kó nọ́mbà wà fún mi, mo sì tò.
Ibẹ̀ ló lọ.
Bẹ́ẹ̀ ni.
Tó fi di aago 4 sí 4:30 kó tó wọnú ilé mi látago 11.
Kì í ṣẹjọ́ mi, orin sínú ni wọ́n mú pé if you dey hate me, ní therapy. Ìyún ni mò ń gbọ́, ẹ dákun.
Òun lè sì sọ̀rọ̀ ẹ̀hún.
Bẹ́ẹ̀ ni.
If they hate me, You need therapist.
you need therapist.
Ọ̀dà náà.
Ẹ dákun bá mi, wọ́n ti ń ro mí.
Ah, ilẹ̀ ìmọ̀ ibi tó sùn mọ́jú ló wà. Ó rù tí fi mọ́jú.
Ọmọ nàrẹ́ bọ̀dá Sule, Yàsín, sẹ́ẹ̀rí fóònù tí wọ́n wá yìí, latest ni.
Latest ni.
Yàsín.
Ọlọ́mọdé àtẹ́sí.
Àlè tẹ̀. Mi fẹ́ kẹ́ ẹ tẹ̀ ojú ọ. Rọra fọwọ́ gbé. Sẹ́ẹ̀rí. Ẹni nǹkan rìn.
Ìwọ̀n nǹkan rìn.
Ẹ̀yin, ọ̀rìjó ni iPhone 19 lẹ̀ ń wò ó. iPhone 19. Ẹ rọra gbé.
Só sì dá ọ lójú pé iPhone 19 ní kí?
iPhone 19 ni.
Ó ṣe àfúyẹ́ báyìí.
Ẹ mọ̀ ẹ̀gbọ́n mi, sẹ́yìn ọmọ pé original ni wọ́n fi yẹ ni.
Torí mò ń rí iPhone 13 àti 12 o. Eléyìí ṣe á rí báyìí.
Fake làwọn yàn. Original rè.
Mo ti kọ́kọ́ like colour rẹ̀ náà. Colour blue blue.
Blue ni Yàsín.
Yéé bá blue blue. Yéé bá blue blue.
Ẹ rọra tẹ̀gbọ́n mi, ìfẹ́ kẹ́ ẹ tẹ̀ bàjẹ́. Ẹ má tẹ̀ jù.
Ẹ dákun, ẹ Sídí. Sọ́ọ̀rí láàrin mi rẹ̀ ìmẹ́ni lajú jù, àmọ́ iPhone 19 só sì dán ọ lójú.
Ah, bùrọ̀dá Sule, iPhone 19 lẹ̀ ń wò Yàsín. Bẹ́ẹ̀ ni.
Tọ́ Elédùà ó dọwọ́ yàn.
Ẹ má tẹ̀ jù, ẹ ti ń fọwọ́ tẹ̀ jù.
Dákun, táwọn 19 bá wá wọlé wa ká àwọn bò láti ṣe àwa láti pé 20.
Bùrọ̀dá Sule, àná játijàti ni wọ́n fò wá sí, àmọ́ Ọlọ́run ní yára rú rẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ àárẹ̀.
Wọ́n mọ̀ wọlé ni.
Bò láti ṣe báyìí.
Ní tí mò ń rò ní pé mi fẹ́ káwọn èèyàn máa fojú bígẹ̀ wò mí. Ó yẹ yín kí olórí má bàa wọn sá fọlúwa rẹ̀. Á tà ní. Bá a bá ti ta 19, á fowó rẹ̀ ra iPhone 16. Ṣéǹjì tí ń bá ń bẹ̀ ń bẹ̀, á jọ sá, á sàlẹ̀ o. Àmọ́ yìí ni fún bàá mi.
Á sá síra síra.
Bẹ́ẹ̀ ni, yìí fún bàá mi.
Ẹ àmọ́ kí ló dé tó wà ní fún bàá mi mẹ́?
Yìí fẹ́ mọ́ bá wọn ṣe ni.
Bá mi ló bí wa, kò sí ohun tó ṣe sí i.
Àyìn ìfẹ́ mọ́ bàbá mi ṣe.
Ọmọ ní sùúrù ni. Àmọ́ dúró sí i, mo bínú lẹ́yìn ìyẹ̀wò lẹ́ẹ̀kan sí.
Ẹ mọ́ tẹ̀ǹtẹ̀ kù tẹ̀ o.
Ẹ mọ̀ tẹ̀ǹtẹ̀ kò tẹ̀gbọ́n mi yìí.
Kíní yìí mọ̀ nǹkan rìn.
Ẹ bá mú ìfẹ́rù rẹ̀ à kí nìyẹn wo ló ṣe gan.
Mọ̀ bínú.
Yóò ṣe mọ̀ ṣe ní kúkú rówó ra arú rẹ̀.
Tọ́ Elédùà ó dúró tí a.
Bó láti wá ta ní ìsìn.
Ọ̀rẹ́ Mẹ́ka náà láti ta.
Mẹ́ka. Ìtọ́.
Mẹ́ka kan náà. Ó yá. Pákéjì rẹ̀ padà.
Ẹ bá ń fọwọ́ gbé. Ẹ má fọwọ́ méjì sí i. Ọwọ́ kan ni ẹ fi sí.
Ń ṣe yòlòyòlò.
Ẹ bí kọlọ búlù lẹ́pẹ̀.
Bùlú.
Fẹ́fúrẹ́tì yín nù.
Bùlú.
Ẹ mọ̀ tẹ̀jú sẹ́ ẹ bá ń gbé. Ẹ fi ilẹ̀. Ìfẹ́ irú kí ni kíní náà bẹ́ẹ̀ sì mọ̀ ṣe bàlàbàlà náà nù. Lọ́wọ́ ẹ̀ fa síìtì.
Dákun jẹ́ ń tún wò lẹ́ẹ̀kan sí.
Ẹ mọ̀ wò.
Kó mọ̀ lọ jẹ́ nǹkan tọkàn mi ń sọ fún mi. Tó o máa dúró wàhálà tí lọ́balọ́ba kó wa sí. Tá a lọ rèé ta fóònù. Tí wọ́n jẹ́ oyé wa pé fẹ́ẹ̀kì ni, pé tọ́yì ni wọ́n gbélé ọ lọ́wọ́. Wọ́n fi tọ́yì jábàálẹ̀ rẹ̀, ó tún wà ń darúkọ lọ́ba lọ́ba lọ́ba.
Mo náà rí bí mo fi para bù mí, ọ̀rọ̀ tó ti kọjá lọ lè ṣe wọ́n ní pé wọ́n fi táìgì kan ní jábàálẹ̀ mi.
Bí wọ́n náà lọ fà á, ọ̀sẹ̀ mọ́ wọn darúkọ lọ́ba lọ́ba. Ẹni fi tọ́yì jábàálẹ̀ rẹ̀ tó tún mọ́ darúkọ ara rẹ̀.
Lóòótọ́ kọ̀dà kí èèyàn máa fi igi gún ojú egbò tó ti jiná, àmọ́ tó wà nílẹ̀ yìí kò sí nǹkan kan, ó pọ̀, èèyàn ò lè faṣọ bò mọ́. Àṣírí ti tú ti pẹ́. Ẹ kàn wọ́n dúpẹ́ pé kèsè rédíò Lagos lẹ́rù jọ́ sí lọ́wọ́ àwa tá a kàn dúró yìí, èèyàn gbà ọ́n ni wá. Ọ̀rọ̀ yín á kàn wọ́n bá yín sọ káàkiri.
Eléyìí ibú lọmọ apalára yìí. Ṣé tèmi bá wà mọ̀ kó wà lórí ìdúró, ṣé mo jábọ́ lọ ni?
Ṣètìlí ṣe bàbá ẹ fojú mi gbọ́dọ̀ lójú apálára.
Apálára.
Kò sí tí ń lọ́n bí tẹ̀mí ò tí ì gbọ́. Kódà gan lọ́jọ́ kan tẹ́ ń sọ̀rọ̀ lórí fóònù ní pé wọ́n fipá jálẹ̀kùn àbúrò yín, wọ́n gbé tọ́ ìlé lọ́wọ́.
Apálára jẹ́ kórìí rẹ̀ burú sọ̀ọ́ ya wèrè ni. Àbúrò mi mọ̀ ti ń ké.
Ẹ fún mi ń ké kí n gbé síwájú wọn.
Àbúrò mi mọ̀ ní sunkún ìtọ́mi ojú àbúrò mi báyìí lè kọ́lẹ̀. Apálára.
Omi jẹ́ ojú wọn ń béèrè àánú Ọlọ́run. Ẹ jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ Ọlọ́run kúkú ṣe ìgbẹ̀rún lọ.
Apálára, ó yá fi ṣọ́ọ̀bù mi lẹ̀. Ayé rẹ̀ ó bàjẹ́ ni. Apálára, ayé ò ní kú re. Bọ́ọ̀sì mọ̀ sá kiri nu.
Ọ̀gá, mo ti sọ fún yín pé ìdààmú mo fẹ́ jẹ́nu ọkàn yín. Èmi máa tẹ́ǹdì lọ́kàn yín tẹ́ fi fi mí lẹ̀ ni. Ẹ sá ṣe graduation fún mi tẹ́ bá ti fẹ́ wàhálà mọ́. Sọ́kọ́ ọ̀rọ̀ bọ̀rọ̀ tó wà lẹ̀. Sọ́kọ́ ọ̀rọ̀ bọ̀rọ̀ tó wà lẹ̀. Ìwọ ọ̀rọ̀ bọ̀rọ̀ tó wà lẹ̀. Sọ́kọ́ ọ̀rọ̀ fi lè sẹ́ńjà fún mi. Sọ́kọ́ ọ̀rọ̀ fi lè sẹ́ńjà fún mi. Torí kí ló wí? Torí kí ló wí?
Ẹ wá bẹ̀mí lọ́wọ́ ọkọ̀ kí mo lè lé o.
Bọ́ọ̀sì ń lọ. Alọ́ lámilámi ni. Ẹnìkan ìrábọ̀ rẹ̀. Ọmọ lọ ní tààràrà.
Ẹ wá bẹ̀mí lọ́wọ́.
Apálára, ọmọ lọ ní tààràrà. Dákun sinmi ẹnu rẹ.
Ilé ìsinmi jẹ́ èyí bó ṣe fi mí wọ́.
Ó yá mú kọ́ mọ̀.
Ẹ kú lé o. Mọ́mì. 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 Mọ́mì, ẹ kúlé.
Kò mí káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́, báwo lára yín? Báwo lẹ ṣe ń feel? Bọ̀ kí ló wá dé tó jẹ́ pé living room lẹ sùn sí tí ẹ wọnú ilé lọ sùn?
Yàrá yẹn kò mú mi sùn. Máa mú ojú ń tèmi.
Òru kẹ̀. AC wà nulẹ̀ náà, ẹ bá ti tan AC. In fact, fan náà wà nulẹ̀. Same thing pẹ̀lú gbogbo rooms tó wà nulẹ̀ yìí. Ó dáa, ṣé ẹ máa wá lọ sùn sí yàrá ọmọ yín?
Ẹ ìyẹn náà wà òkè.
Because mi ò láì gbé ṣe sùn síbí báyìí, ṣé wọn pé àgbàlagbà ní káràmà ló máa ròyìn. Ó yá, ẹ wá lọ sùn sí yàrá ọmọ yín. Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ ti jẹun ṣá, mọ́mì?
Mo tí ì wá nǹkan kan jẹ o.
Ah, ẹ pẹ̀lẹ́.
Ah! Ah! Ọkọ mi.
Ìyàwó mi, please, má ṣe rẹ léṣe sí mi lọ́rùn. Ọlọ́run ló ń ṣọmọ. Wọ́n bí ẹni wọ́n bí mi ní, ó di dandan káwa náà bá wọn bímọ.
Darling, ó kàn sọ pé kí n má ronú mọ́ ni. Báwo ni mi ò ṣe ní rò? Mo tiẹ̀ ti rò títí gan, kò yé mi. Because ah, irú ẹ̀ṣẹ̀ wo là bá ṣe mọ́ mi? Tó máa wá rò pé ok, báwọn ṣe fẹ́ punish wa lélẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ló ṣe wọ́n ni, ṣebí wọ́n á dẹ̀ pè é, wọ́n á bá ẹ wí bí ọmọ. Tó bá jẹ́ pé mi náà ni mo ṣe wọ́n, bí ìyá ni mo ṣe mú wọn náà. Nǹkan tí mi ò understand ni pé kí ni ẹ̀ṣẹ̀ wa gan-an? Kí ló le tó yìí? Kí ni nǹkan tá a ṣe?
Ó kúkú rí sọ. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ká sọ pé àwọn lọ bí mi, ṣé wọ́n máa máa wò mí kí ilé ayé mi bàjẹ́? Tàtẹ̀ ló kúkú mọ̀ gan bóyá àwọn ọlọ́pàá màmí. Yes. Ó ti ń ṣe bí àjẹ́ ẹ̀. Ẹni tá à ń bá nájà là ń wò. Èmi lọkọ ẹ̀. Èmi ni kò máa wò, èmi ni kò máa wò ṣe sí mi, èmi ni kò máa wá gbọ́ nǹkan tí bá ń sọ fún ẹ.
Ah, àmọ́ ṣá, mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, Ọlọ́run ṣeun gan ni, Ọlọ́run tí ó dojú àdúrà tì mí. Mo dúpẹ́, àbí? Mo dúpẹ́ tọ́lọ́run bá mi tú wọn láṣìírí.
Ìyẹn gangan ni mo fẹ́ kó máa rò. Ọlọ́run tó túnú àṣírí wọn, ó túmọ̀ sí pọ́nà ti ṣí ọ̀nà ńlá nìyẹn. Gbogbo nǹkan tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run pátápátá ló máa ṣe fún wa, please.
Àmín. Uncle Sule, thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni. Ọlọ́run á túbọ̀ bá mi dúpẹ́ fún yín.
Ẹ mọ̀ mọ̀ dára yín láàmú, ẹ mọ̀ wá dúpẹ́ lọ́wọ́ irú mi. Mélòó lára tèmi ń wájú yín, Ọlọ́run ló mọ̀ lọ́pẹ́ lọ́dọ̀.
Ah, ẹ̀yin lẹ mọ irú oore tẹ́ ṣe fún wa o. Ah, ṣùgbọ́n àwa mọ̀ lóore.
Ah, bí Elédùà ṣe rán mi lèmi ṣe ń ṣe o, yín kéré.
Ah, oore yẹn pọ̀. Torí ẹ̀ ni mo ṣe wá wò pé kí n mú ọkọ mi wá, pé kóun náà tún wá dúpẹ́ lọ́wọ́ yín.
Ọkọ yín ni wọ́n?
Bẹ́ẹ̀ ni, ọkọ mi, ọkọ mi.
Hi, dìde, dìde, dìde. Ah, ẹ má fọwọ́ lábalẹ̀. Ẹ kì í ṣe ọmọ kékeré.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ṣé gan, ìyàwó mi explain everything fún mi. Ọlọ́run ọba nìkan ló lè sàdá lóore. Ẹ ṣé, mo dúpẹ́.
Kọ̀tọ́pẹ́, kọ̀tọ́pẹ́ ṣẹ́gun.
Ṣe rí, nítorí nǹkan tẹ́ ṣe fún wa, àwa really appreciate yín gan. Torí ẹ̀ la ṣe feel pé ká wá compensate yín.
Tó rọ́ ni pé tá a bá ṣe ní lóore, ọpẹ́ là ń dá.
So whichever way tẹ́ bá feel pé a lè fi assist yín, ẹ̀yin ẹ kàn sọ fún wa.
Bí n bá gbọ́ yín dé dáadáa, ẹ fẹ́ ràn mí lọ́wọ́.
Yes, anything tẹ́ bá fẹ́, agbára Ọlọ́run ká.
Ee, ẹ mọ̀ jẹ́ ń tàn yín, bùkátà mọ̀ ń bẹ lọ́rùn mi. Ah, ìṣòro mọ̀ pọ̀ nù ilé wa. Ìfúnlẹ̀ wa gbà wọlé ń bẹ̀ báyìí tí yóò ti lápẹ̀rẹ̀ lára wa.
Ẹ jẹ́ ká fi gbogbo ẹ lẹ̀ fọlọ́run, ẹ̀yẹ commission ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, daddy. Ẹ máa wọlé bọ̀. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ jókòó.
Make yourself comfortable.
Ilé ọlá àwọn.
A kú oríire òní.
This is our house.
Sule, bring down the leg. Bring down the leg. Bring down the leg. Bring down the leg.
Ẹ káàbọ̀.
Ẹ mọ́ bínú jáde.
Ilé wa náà lẹ dé, mo lérò pé láìkẹ́.
Ah, dáadáa.
Yàtí àfẹ́ rọ̀dù ni àfẹ́ ọmọ ẹ̀rọ̀dù. Obìnrin gan ọ̀sára ní.
Ọ̀sára.
Ẹ ṣe, ẹ kú dìde.
Ego rẹ̀ ní tanná yìí. Tanná tanná wàrísì.
Wá wá wàrísì.
Ẹ down below. Hello, ẹ gbọ́lẹ̀ tí rí wàrísì ló ń lé. Sẹ́ẹ̀dẹ́ àbí ẹ bẹ̀rẹ̀. Ẹ mọ́ bínú jàre. Ńgbà àwọn ọmọdé tí wọ́n ní àwọn ọkọ àtìyàwó kan mọ̀ fẹ́ rí à, mo ní, "Ah, àwa náà lórí onítọ̀hún sì fẹ́ rí gbogbo ẹbí, torí náà láyé wa. Àmọ́ èmi fẹ́ mọ tí ń ṣẹlẹ̀ torí bá a ṣe kó ń lé gan lélẹ́yìí ti gbé ẹrù ìyún sídìí mo ká sídìí mọ̀ gbẹ́rù ẹ̀yin rẹ Gálílì ní abẹ́fẹ́ rìnrìn àjò bá a bá ṣàdébí àmọ́ tí ń ṣẹlẹ̀.
Ẹ má bínú pé àgbẹ̀yìn dìde, daddy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àti ọkọ mi la fẹ́ fi ẹ̀mí ìmoore hàn torí nǹkan tí Uncle Sule tí wọ́n ṣe fún wa. Ẹ ṣé gan ni, ẹ kú dìde.
Ṣé torí rẹ̀ lẹ́sìn ránṣẹ́ pé à ẹjọ́ mọ̀ ń bọ̀ kásẹ̀ rẹ lẹ̀ ẹlẹ́mọ̀sọ ilẹ̀ ilẹ̀ kásẹ̀ rẹ lẹ̀.
Gbèsè.
Súlè, bó bá dé lẹ́ẹ̀kẹta ń ó gé ọ lẹ́sẹ̀. Mọ̀ ń gbọ́.
Dad, lákọ̀ọ́kọ́ a máa kọ́kọ́ ní kẹ́ má bínú pé a kó àwọn ọmọ yín kúrò lọ́dọ̀ yín, kó wọn wá síbí báyìí. Nígbà tí Brother Sule ṣàlàyé condition bí nǹkan ṣe ń lọ, òun la wá fi wá wò wípé ok, kí Aunty Sidi kó máa bọ̀ lọ́dọ̀ wa. But Brother Sule insist pé tí ìgbín bá fà, ìkàrà wọn á tẹ̀lé.
Bọ̀dá Sule sáà gbé wọn bí wàá méjì ní owó lẹ̀ lè fi mí lẹ̀.
Sọmọ tako mi ni sọ fẹ́ sóríire ọ̀fẹ́ kí mi náà sóríire. Báà mi tó fẹ́ sóríire, ṣé kò fẹ́ kí ṣé bẹ́ẹ̀ mi mo ní sánẹ́ẹ̀lì?
Last one.
Ṣé mi mo ní kọ́ńtàtì?
Èwo ni?
Gbogbo tó ń gbàgbọ́ látàárọ̀, green, yellow, ọgbà red.
Bá mi, ẹ̀yin náà wò wọ́n wá sọ pé bígbìn bàbá ìkara wọn tẹ̀lé. Ṣé ìbejì ni wọ́n bí wa ni?
Sọ́yà òfèsì.
Ilé nílé yín, ayé gbà yìí.
Ẹ jẹ́ ẹ mọ bọ́rọ̀ yín lọ, èmi mọ̀ fà.
So that nígbà tí Brother Sule wá insist, anytime tẹ bá need wọn, ẹ free láti pè wọn kí wọ́n á lè yọjú sí yín because there's no way you will not miss your children.
Thank you. Ẹ̀yin kọ́ lẹ́gbẹ̀ẹ́ fún mi, n ò miss wọn rí, n ò sì lè miss wọn tá yóò fi parẹ́. Ẹ listen, ṣé mo miss yín rí?
Ṣé ẹ fẹ́ mọ yẹpẹrẹ wa ni?
Ṣé ẹ pọ̀ nú ayé ni? Ṣé ẹ pọ̀?
Èmi Súlẹ̀ mọ̀ ni.
Bá mi, àbẹ́ẹ̀ bá tiẹ̀ mí sí bọ̀dá Sule, ṣé wàá ní mí sèmi tí wọ́n máa ń ro kà fún
Jọ lórí kiri lórí gbọ̀nrọ̀ kà. Wọ́n wá gbọ́n pé bọ́bá kú, n ò ní jọ ká mọ́. Ṣé ẹ yọnu ni?
Dad, ẹ má bínú.
Ẹ má bínú sí ẹ fi.
Nígbà yìí náà fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹni lórí oore tí Súlè ṣe tó sì ṣàlàyé condition tó jẹ́ tìyá rẹ̀ àbí tọ̀dọ̀ mi. Èmi ò ní sọ̀rọ̀ o. Bí wọ́n bá gbọ́ pa lẹ́nu rẹ̀, wọ́n fọ́n gbájú.
Ẹ má bínú, kò ń ṣe nǹkan tá a
Kò sẹ́ni tó rí mi tó lòun ò réyàn.
Èèyàn tí ẹ ní èèyàn alálùbáríkà ní.
Èmi ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fẹ́ ṣe ìrànlọ́wọ́ yìí, yóò dáa fún yín, kò sí wàhálà.
Àmín, àmín.
Èmi mo bí wọn, mo lè fún yín tán, àmọ́ ẹ ò request fún giving, ẹ ní ẹ kàn fẹ́ kí ẹ san oore ni tó ṣe fún yín. Èmi ò mọ̀ọ́rẹ́ tó ṣe o, àmọ́ Ọlọ́run ó san oore fẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe fẹ́ san oore fún wọn. Ohun tí wàá ṣẹlẹ̀ ni pé ibi náà mọ̀ gbé àbí?
Yes.
Àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Special wọn ni wọ́n ń sọmọ gidi o, wọ́n yàyàkuyà. Àmọ́ nǹkan wọn ò gbọ́dọ̀ débí kẹ́ ẹ ni wọ́n ti kú. Yìí wá bí mi nù ẹ̀.
Olóòní jẹ́ ká rí rẹ̀, daddy.
Wọ́n máa wá bí wá wò wọ́n. Bóòlù oṣooṣù àbí ọ̀sọ̀ọ̀sẹ̀ wo ni kí wọ́n wá?
Gbogbo ìgbà tó bá ti wù yín ni. Tí ẹ bá fẹ́ máa wá lójoojúmọ́, ọjọ́ mẹ́ta mẹ́ta gan. Ilé àyè gbà yín.
Èmi ò máa wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀.
Kò sí wàhálà, daddy, kò sí wàhálà. Ẹ ṣé gan ni, Ọlọ́run á pọ́n yín lé, daddy. Mo dúpẹ́ gan ni, ẹ kú dìde. Ẹ ṣé gan ni, daddy.
Bá mi á mi sí.
Ẹ mi kò mi sí àṣì.
Ẹ bá ro gbogbo nǹkan pọ̀, wọ́n bá bí yín rí ẹ wálé.
Àwọn àgàn ò lè wá, kí la fẹ́ wá sí lọ́dọ̀
Fún wá sí kí ni? Bílẹ̀ bá dé ìbílẹ̀ ti ṣe.
Ẹ̀ á sì lè yá ń bí. Ṣé léyà tá a máa ń ṣe létí ẹ̀ ní pẹran náà láwà o.
Sóyè ó sọ, èmi èé pẹran.
Ẹ má bínú, daddy, ẹ fi yá àwọn nǹkan tó bá ṣe lé ní ẹ ṣàjẹ́ kó a mọ̀ pé à ń yọ̀ sí yín lọ́rùn náà ni.
Ẹ wo, mo ti ń lọ, mo dágbére lẹ́ẹ̀kan.
Ok.
Mi ò pé bẹ́ẹ̀ kí o sọ fún driver kan lọ drop wọn.
Báà mi ò ní ẹ mọ̀ lọ.
Bá mi, ẹ mọ̀ lọ.
Ẹ wo, mo fẹ́ mọ rere, èmi fẹ́ wọn lọ.
Ẹ̀hún náà ni a sọ wípé kí a sọ fún driver wa kó wa lọ.
Ẹ mọ̀ lọ. Irú àwọn ọgọ̀ kára bá mi, ẹ fẹ́ mọ pákéjì bá mi.
Ọmọ pákéjì bá mi.
Bá mi tó yẹ kó ló fò ní wọn.
Yàrá
Túlẹ̀ ẹjọ́ kan yọ̀ sí wa lọ́rùn lé ní, ẹ jẹ́ kí driver lọ drop.
Ẹ lọ Ẹ kọ́pù kọ́pù, ẹjọ́ má bínú.
Daddy, má bínú.
Kì í tètè bínú ọmọ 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 hàn ní fà.
Ẹ kàn kúnlẹ̀, bá mi fẹ́ bá wa sọ̀rọ̀.
Gbogbo ilé ayé tẹ̀ ń wò, love kama ni. Ẹ̀yin lánú gbàgà, ẹ̀ ń wí fáwọn kọ́pù pé bàbá yín lè rìn kú. Mo jẹ́ gẹ́gẹ́ bí asúbíaró tí ń rìn látòsò fi dé mìíràn. Mo béèrè ní àbí ìwọ tó ní olófo ń bàbá rẹ. Àwọn ilé wa síbí Tí wọ́n ní kí wọ́n mọ̀ gbọ́kadà wá tó ní bàbá rẹ̀ lè rìn kù.
Ẹ bá mi ṣe ètò ẹsẹ̀ fún wa làwọn ń kúnlẹ̀ fún yín.
Kí ni yún?
Àwọn ń kúnlẹ̀ fún yín.
Kí ni yún? Tí yóò bá fún yín lọ́wọ́ kì í ṣe ṣáàjù lẹ́mọ́ fi rà.
Uncle Sule, inú ẹ̀bẹ̀ daddy, ẹ̀bẹ̀ daddy.
Wọ́n ti fọ́ǹbù.
Ẹ má bínú bá mi.
Ẹ lé bẹ̀bí àbí? Ẹ jọ couples, gbogbo meeting ta ṣeun, ó ti parẹ́. Kò sí meeting mọ́. Ó yá sídìí gbé load iléyá.
Àìrọ̀ o, àwọn ò lè lọ.
Orí eléyìí pé ó ti ń bẹ̀ mí.
Ẹ má bínú, ẹ̀bẹ̀ daddy.
Mo lè pè mí mọ́.
A ní kẹ́yìn náà bẹ daddy, ẹ máa stubborn díẹ̀ o.
Bá mi ẹ wò ṣùgbọ́n yín rèé.
Òṣùbà òsìwò lọ gbé lọ́rẹ̀ gbé fún ìyá rẹ̀.
Nínú sàárè.
Sọgbọ́n ṣùgbọ́n fún kú olóhùn ọgbà lọ́wọ́ rẹ̀.
Ẹ má bínú sí.
Bó gbé lọ láago kan òru ni orí rẹ̀ bu.
Ẹ ṣáà gbà pa wà láṣẹ yín lẹ́nu. Ẹ má bínú daddy, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ ṣé gan ni daddy. Ẹ kú.
Bí ó bá jẹ́ àwọn couples tí wọ́n bẹ̀ mí, iléyá lè yóò dá. Mo mọ̀ dágbére fẹ́yìn náà lẹ́ẹ̀kan pé mo ti ń lọ.
Bá mi ó ní ẹ mọ̀ lọ.
Ṣé wọ́n ti fèsì ní ẹ̀yà wèrè ni?
Yes, a ti fi style fèsì, òun ló jẹ́ ká sọ wípé kí.
Ẹ bọ́rọ̀ bá bẹ̀rẹ̀, ẹ tó rẹ̀ bá pé bọ́dọ̀ mọ̀bí tọ́rọ̀ ó parí sí. Pàápàá lè tíá, bàbá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí. Oúnjẹ la fi parí ẹ̀.
Oh,
Tí Yorùbá máa ń pè ní àlejò, nǹkan àlejò.
Dad, ẹ má Our bad, ẹ má bínú.
Kò yẹ ká sẹ̀ mọ sọ̀rọ̀ nǹkan báyìí.
Ọkọ wa ló fò ó.
Sẹ́ẹ̀rì ẹ sẹ́ẹ̀rì sẹ́ẹ̀rì àǹtí àǹtí ẹ mọ̀ dàrá ẹ láàmú ó jẹun sẹ́ẹ̀rì ẹ mọ̀ jù jọ yín lójú. Ibi agbé là ń ṣe alátẹnujẹ ni bàá mi tó fà á dùn.
Bẹ́ẹ̀ni,
Alátẹnujẹ ni ọ́.
Ẹ̀fọ́ yọ̀ sí wa lọ́rùn lẹ́nu. Ẹ̀fọ́ wà, ẹ̀gúsí wà.
Bàá mi.
Àbí ṣé òkèlè àbí ṣé rice àmàlà bí?
Bàá mi.
Gbogbo òkèlè ti choice mi.
Bàá mi.
Ẹjọ́ ẹ mọ́ gbàgbé sẹ́ẹ̀ lọ́tí lé.
Ah!
Daddy, ẹ máa mọtí.
Ọtí mo fi ń somi. Bẹ́ẹ̀ni.
Ṣé bí vodka àbí whiskey àbí brandy?
Tajútajú. Fónọ́gà o.
Tọmọ rẹ o, tọmọ rẹ o.
Hello ọkọ mi, olówó orí mi, ìfẹ́ mi. Mo ti miss ẹ, mo kàn ní kí n máa sa ẹ lálẹ́ yìí ni. I just want to tell you that I love you so, so much. Ìgbà wo ló máa dé ọkọ mi? No, I want to tell you something. It's a big surprise, but I want to tell you when I see you one on one. No, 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 no. Má sọ fún mi pé o ò lè ní sùúrù. Ó fẹ́ bà surprise mi jẹ́. Guess what, ọkọ mi? Ó yá, guess. Guess now. Ìjó ọmọ mo jí fòwúrọ̀ mi jó, e abiyamọ fẹ̀yìn pọmọ. Eh? Do you know the surprise now? Yes, baby, I'm pregnant. Yes, darling, you are going to be a father. Yes, I can't wait to see you. I know, I know, I know you are excited. You are happy. Àmín, àmín, orin yẹn máa bá wa kalẹ̀ lórúkọ Jésù. Àmín, àmín. Okay, my darling. Love you. Bye. Yes! Ọlọ́run mo dúpẹ́. Hey, Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run ṣeun. Ah!
Ẹ̀yin babes, bó o ní? Ẹ wò kí ní ń ṣẹlẹ̀ gan-an, ẹ jayé sí i lọ́rùn. Ẹ jayé, ẹ jayé, ẹ jayé. Àwa wòran ní, àwa jayé ni. Ẹ jẹun, ẹ jẹ, ẹ mú ẹ jẹ. Wọn ò bí ìyá wọn rè láìpẹ́ ní ìsìn wọn ó sẹran tó. Bọ́mọ ẹ̀sìn tọ́sí mi, ó ní magic finger. Ọlọ́run ní jẹ́ òkú bàbá rẹ̀. Ẹ wo, inú mi kàn ń dùn lé ní. Mo wá gbé yín jayé ni. Ẹ sẹ́rí adùn tí ń bẹ nínú túsọ̀, àbí kí lẹ ń pè túsọ̀? Túsọ̀ kò lẹ́gbẹ́. Ẹ ti fi tọ́ mi lẹ́nu wò lẹ́ẹ̀kan rí. Ńgbò sí wàá tún bá mi sọ pé òun ó tún gbé mi débi ọmọ kan ń bọ̀, òun ó gbé wá ọmọ dúdú bí sọ́sọ́.
Ṣé ń wá ẹ̀mí? Ṣé onídọ́ọ̀gì lẹ fẹ́? Ṣé ká gbọ́mú sí yín lórí lẹ fẹ́ ni?
Orí mi kàn dàrú. Wọ́n ì tí pa mi síbi apalọ̀, já wọlé, wọ̀gán ó gbà pé wèrè bàbá yín tó jókòó yìí. Sọ tòótọ́, ìwé lọmọ yìí. Ó ti rí kó tó mú wá, kì í tẹ̀ sí ohun tó kó sígbà àyà bí ti ń jù.
A máa ṣayé fún yín, a máa gbé yín débẹ̀.
Ẹ̀yin ẹ farabalẹ̀. Tẹ́yìn bá ti ṣe normal, àwa náà máa tún kàṣà sílẹ̀ fún yín.
Ọ̀rọ̀ burúkú ló jáde lẹ́nu bọ́ ẹ. Ṣé wọ́n ṣe ń bá mi lò pọ̀ ni? Ìwọ tó ti ń bá mi lò pọ̀ tipẹ́. Bó ṣe wà yìí, orúkọ tó yẹ kí n mọ̀ pé ẹ ni. Tested and trusted. Òun lè pè mí bẹ́ẹ̀, èmi náà sì lè pè bẹ́ẹ̀. Sórí wọ, you are a new look. Ọ ríran o.
Ẹ má worry, ẹ̀yin gan máa gbádùn.
Ibi tó fọwọ́ kàn.
Ẹ wò sugar daddy sójà.
Ìkàlà báyìí.
Ẹ̀yin ẹ má worry. Tẹ́yìn bá ti ṣe normal, àwa náà máa tún kàṣà sílẹ̀ fún yín.
Ọ̀rọ̀ tó sọ òun ò tọ́ sí ọ. Èmi ẹbí wọ́n mọ̀ pé èmi kìíní yóò túra lẹ̀. Ẹ ṣé mo túra lẹ̀ rí?
Ẹ máa fún mi back to back.
Gidi gan. Ẹ̀yin ọmọdé ìdá kò bá agbẹ́ran tá a ní kán bá wa dín wá. Ẹgbẹ́ran wá ẹ̀sìn kan tí sí wá. Ẹ mọ̀ pa mí, ẹ mọ̀ pa mí èèyàn ọmọ yìí.
Ẹ kọ́kọ́ flash wa lówó náà náà. Ta ló mọ̀ bóyá owó tẹ fẹ́ fún wa náà lẹ fi ń rántí fún wa yìí? Ẹ tẹ nǹkan kan sí wa.
Òbílẹ̀ sọ̀rọ̀, èmi ò máa ń sọ ń ṣekúṣe, mi ò máa ń sọ ń dọ̀tí.
Ó ti lọ kọjá yìí ẹ o.
Sọ́lọ́run lọ pè mí ni.
Ah, sórí bó ṣe wà yìí, sugar daddy mi ni wọ́n dẹ̀ ti wà lọ́wọ́ mi tipẹ́. Sórí tó bá farabalẹ̀, a máa múwó kúrò ń bí báyìí. Bó ṣe wà yìí, wọ́n ń tó lọ́wọ́ orí ń ta wọn. Ó yẹ kó mọ̀ pé mi ò máa ń gbé lọ sí pàrọ̀ tí kò yọwọ́. Farabalẹ̀, a máa múwó kúrò ń bí báyìí. Trust me now.
Ọmọdé yóò mọ̀ mi. Tó bá mọ̀ mi ni n ó gbé ọrìn. Ayé tó jẹ́rí èní lọ jẹ. Ọmọ sí.
Àwa gan máa gbé yín débẹ̀.
Irọ́ ọlọ́pàá. Sọ́tò tán.
Darling, you know I miss you.
I will miss you too.
Are you for real?
For real.
I trust you. I love you too. You look good, you know.
Thank you. Kí ló fẹ́ kí n bẹ̀rẹ̀ bọ̀?
Anything.
All right. Mo dẹ̀ promise ẹ pé máa bẹ̀rẹ̀ nǹkan tó jẹ́ pé tó bá rí inú ẹ̀ máa dùn gan-an.
Are you for real?
Huge.
I trust you.
I love you, baby.
I love you too.
Jẹ́ kí tètè máa lọ.
All right then. Auntie Sidi.
Hello.
Auntie Sidi. Auntie Sidi. Ah. Kí ló ṣe yín?
Kò sí nǹkan kan.
Kí ló wá ṣe yín tẹnu ọnu síwájú?
Yóò tù yọba.
Àbò fẹ́ kankan ni.
Ìfẹ́ nǹkan kan.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ọ̀yá, ọ̀yá, ẹ bá mi gbé tẹ̀lé wọn. Take care of you, my love.
Ẹ padà, ẹ má padà, jẹ́ kèmí ó sì wọ́n.
Ẹ̀yin lè máa bá mi sin ọkọ mi.
Hello. Hello, Yọ̀mádé.
Hello, Daddy.
Bó o ní jàre?
Ah, Daddy, kí ló ṣe ohun yín?
Ah, ìwọ náà ṣàkíyèsí bóun mi ṣe rí, mo wà lọ́sibítù ni. Ọ̀rẹ́ mi, ara mi ò yá. Mi ò lè describe address hospital, àmọ́ mo lè text ẹ̀ wá wá Google ẹ̀ kọ́ lọ́n jẹ́ òde bí láyọ̀. Omi keje rèé tí mò ń gbà.
Ẹ́, omi keje kẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Kí ló dé? Hospital wo lẹ wà, Daddy? Kí ni doctor sọ pé ó ṣe yín?
Ṣé ohun tó ló ṣe mí, wọn ò tí ì rí dìsín, wọ́n sì ń wá ohun tó ṣe mí. Wọ́n kàn fún mi lómi ni. Kò sówó lọ́wọ́ bàbá yẹn, má jẹ́ kí n kú. Ìwọ àtọkọ ẹ̀ náà mo gbójúlé.
Ẹ ẹ ẹ stop, ẹ̀ka ìjọ, kí ni gbogbo yẹn náà?
Yọ̀mádé, lóòótọ́ ni kò tí ì pẹ́ tí mo gbowó lọ́wọ́ ẹ̀, àmọ́ àìsàn ò kì í sọ pé bàbá yìí lòun máa wá. Bó ṣe ń ṣe mí ò dáa, orí mi ń fẹ̀, ó ń fẹ̀ nínú lọ́hùn, kò dẹ̀ fẹ́ déta, orí mi kàn ń fẹ̀, ó ń fẹ̀.
Ẹ wò, Daddy, mi ò like ẹ o, ẹ fẹ́ run wá jẹ ni. Ṣé máa sọ ọmọ yẹn kíkọ̀ kọ̀ọ̀kan bá wọ́n fúnlẹ̀ jàre, mi ò tẹ̀ like ẹ, má bàa mi sọ bẹ́ẹ̀ mọ́ o. Owó bá wò, kí ló dé? Ẹ fẹ́ rún yàn ni.
Hello, ọmọ yìí, mo ṣẹ̀ṣẹ̀ pé ọmọ yìí ti hang ọwọ́. Hello, Yọ̀mádé, hello, hello, Ọlọ́run á hang ẹ. Wèrè ọmọ ti dájú láti inú oyún. Ṣé wèrè ò tiẹ̀ gbọ́? Mo ní mo ti ń gbomi keje, kò jẹ́ wèrè, kò tiẹ̀ jẹ́ rárá. Ó hang fóònù mọ́ bàbá ẹ̀ lójú. Ó rò pé ó gbọ́n àbí? Àti wá àtọkọ ẹ̀ máa kọ́ yín lẹ́kọ̀ọ́. Tá a bá gbẹ́rù kúò lọ́tún, tá a gbé kúò lọ́sìn, ó tún níbì kan a máa gbé kà. Ẹ̀ dá mi mọ̀, èmi tẹ́ pé kúrùkù ni mí. Ṣé o gbogbo ọ̀nà tẹ́ máa fi sanwó yẹn ẹ̀ san orí yín ọ̀dà.
Bàbá yìí nà, bàbá àwọn daddy àwọn àǹtí Sídì.
Ló wá ń stress ara ẹ tó báyìí.
O ní láti gbọ́ nǹkan tó ń bá mi sọ. Wọ́n tún fẹ́ máa béèrè owó lọ́wọ́ mi. Ìjọ́ náà sì béèrè owó ta fún wọn gan-an.
It's okay. Reply tó yẹ kó fún ọ náà ló ti fún wọn yẹn.
Ìyẹn ò ní kó wá máa gbéra lẹ́mìí gbóná.
Baby, honestly, I don't like it. Bàbá yìí kàn take kindness wa fún stupidity ni and I'm not comfortable with it. Mi ò like it now.
Remember your condition. Hmm? Máa rí ṣùgbọ́n nígbà tó bá ń take ara for stupidity, táwọn wá take ara wa for stupidity nǹkan.
O ní láti gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Wọ́n sọ pé omi keje làwọn ń gbà yẹn.
Wọ́n ṣe gbómi kẹsàn-án. Ṣé irun ẹ̀ ló wá fẹ́ máa stress ara ẹ̀ lé lórí?
Àgbẹ̀yàn ni bàbá yẹn.
Bàbá lẹ̀ tí wọn àgbà ti ń dé.
Omi keje làwọn ń gbà. Bóyá kò lọ bá mi pọ́ǹpù omi fún
Wọ́n ṣe gbómi kẹsàn-án.
Àwa awo mẹ́ta la pé nínú ilé kẹsì lísì.
Bá mi, èmi Sídí ń gbò láwa dá o.
Brian Sule.
Ẹ.
Wọ́n jiyàn láfáwọ́dá, awo 1, awo 2, awo 3. Ẹ wá láti yín lẹ̀ nítorí Fẹ́rànmi àti ìyàwó rẹ̀ Yọ̀mádé ni o. Yorùbá lọ́wọ́ bọ̀, wọ́n ní wọ́n ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ ní ìsìn gbogbo ara ládẹ́ẹ̀dẹ́ o, kí nǹkan bá mọ́ bá bọ́rẹ́lẹ̀, bó bá bọ́rẹ́lẹ̀ nǹkan ó bàjẹ́. Gbogbo èèyàn ló mọ̀ pé ICK yín ni Fẹ́rànmi àti ìyàwó rẹ̀ Yọ̀mádé ń lò.
Ẹ̀yin náà lè sọ fún wa pé wọ́n ń lá ìsìnkì wa.
Ẹ mo mọ̀ mọ̀ fa ICK tọrẹ fún wọn ni. Bẹ́ẹ̀ ni, kò wúlò fún yín, kò wúlò fún èmi tí mo jẹ́ bàbá yín náà. Ńgbà ICK yín ò sì ti wúlò òun, kéèyàn kan kú mọ́ lò ó. Ńgbà wọ́n sì ti ń lo ICK yín tí wọ́n ń fún wa lóúnjẹ, àwọn ń jẹun, à ń rí kọ́bọ̀, à ń rówó, à sì ń gbádùn. Inú mi sì ń dùn bí wọ́n ṣe ń lo ICK yín lọ. Kí wọ́n máa lò ó lọ bẹ́ẹ̀, ká sì mọ káyé wọ́n mọ̀ dá, kò sí láburú ń bẹ̀. Àmọ́ ní ìsìn wọ́n ti wá fẹ́ yíwọ́ padà o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti dọwọ́ rú, wọn ò fẹ́ tọ́jú wa mọ́. Wọ́n kàn fẹ́ mọ́ lo ICK yìí kẹ́yìn ó kú korofo káwọn sì mọ̀ gbádùn. Mo kàn fúra ni.
Ẹ dúró náà bá mi, ẹ dúró náà bá mi. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣé owó tí wọ́n máa ń fún yín òun tẹ́ mọ́ ń béèrè lójoojúmọ́ lọ́wọ́ wọn, ṣé wọn ò fún yín mọ́ ni?
Wọ́n ti dọ́wọ́ rẹ̀ dúró.
Ngbẹ̀yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pàdé òun tẹ́ ti náà àwo mẹ́ta la jókòó tẹ́ wá ń sọ̀rọ̀ àsìkì, tẹ́ ń sọ̀rọ̀ àsìkì, ìrìn àjò òun ò favour yín mọ́nu.
Sodiq ń bá mi.
Bí nǹkan ṣe wá ń lọ yìí, wọ́n bá wọn mú nǹkan lẹ̀. Bí n bá wá ń fà, ẹ mọ́ dín lọ́wọ́ mú o, ẹ mọ́ ti bá ń jiyàn.
Àmọ́ ẹdún náà bá mi, ṣé ẹ rí kí ẹ tó mọ̀ tẹ̀síwájú wàhálà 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 tá a fẹ́ fà lẹ́sẹ̀ yìí, èmi lálàá o.
Fọ̀rọ̀ alálẹ̀ ọdẹ gbé tiẹ̀ dé nù.
Bá mi, ẹ jẹ́ ń rọ à. Àlá tí mo lá ni pé a ní rá padà sí burúkú, ká má padà sẹ́sẹ̀ àárọ̀.
Ṣé bó ṣe lánàá?
Àwa ni mo lálàá òun sí. Ẹsẹ̀ àárọ̀, early morning leg. Kọ́lọ́ mọ́jà rí.
Àlá tí ọ̀dà lọ́la, àmọ́ Ọlọ́run tún fi sóore ló jẹ́ kó yí orí àlá ńlá. Bí ìgbà tọ́lọ́run fi hàn án nírú ìgbésẹ̀ tí mo gbé, orí pọ́lọ́run ló jẹ́ ọ̀rọ̀ wa ó tálì mọ́ra wọn. Ó tálì ní irú ìgbésẹ̀ ta ló wá mọ̀ pé Ọlọ́run ti sin wá ń gbẹ́rẹ́ pàkọ́, torí gbẹ́rẹ́ pàkọ́ làlá tí wọ́n láwùn.
Ọgbọ́n Sọ̀díkì.
Bá mi, èmi náà lálàá o.
Kọ́pì kọ́pì.
Kí ni?
Onírọ́ ni ọ́.
Ayé ń kọ́pì
Èmi ní mo ń lálàá, ṣé wọ́n ń lálàá tẹ́lẹ̀?
Ẹ padà wá ń kọ́.
Ìgbà wo ló lálàá? Ó yá sépèsì bó bá jẹ́ pé lóòótọ́ lọ lálàá. Sépèsì kọ́ ní ìyà tí ń jẹ bàtà kọ́ jẹ́ ọ́.
Mo lálàá.
Ó sì ń parọ́ sídìí. Ó yá, Alákí lọlá.
Mọ́ ti tù Súlè.
Bá mi.
Mọ́ bá àbúrò rẹ̀ jà torí àlá o.
N ò bá jà torí àlá, ń bẹ́yìn náà mọ̀ pé mi ni mo ń lálàá.
Sọmọgbé oníkàkú ló ní Mẹ́kà rẹ̀. Gbogbo tí ń bẹ nílé ayé ní Mẹ́kà wà fún. Ṣé wọ́n ní Mẹ́kà àlá tó ńlá ni?
Ṣé bírù mi méjì ní bá mi?
Ẹ bóun bá wá bẹ̀rẹ̀ àlá tiẹ̀ sọmọjọ́ ọmọ bóyá ó dìgbà tó bá dàgbà tó lẹ́fù tó wà nǹkó tó bẹ̀rẹ̀ àlá.
Àbá mi, ẹ mọ̀ mọ̀ gbè lẹ́yìn CD.
Ṣé ìwà lálàá mo ní mo lálàá
Ẹni ò fi Ṣàngó búra tó bá yẹ pé lóòótọ́ lọ lálàá.
Ní kí ni?
Bó lè la.
Mo lálàá pé mo fẹ́ bọ̀dà fẹ́ràn nígbà tá a ṣe wẹ́ẹ́dì. Ẹ̀gbọ́n mi sì ń gbé báàgì.
Aláwọ̀ ò lè sẹ́.
Yóò ṣe.
Àbẹ́ ìwọ̀n gbàlà burúkú. Ọ̀sẹ̀ alára pé mi ò mọ̀ gbé báàgì tẹ̀lé. Ọ̀sẹ̀ lálàá pé ìwọ ni wọ́n ń gbé báàgì tẹ̀lé mi, bẹ́ẹ̀ mi lẹ̀gbọ́n rẹ.
Ní kí ni?
Mo gbọ́dọ̀ ṣàkíyèsí àwọn àlá rẹ̀. Ohun tó jẹ́ ń gbà láwọn wọlé ni pé bẹ́lẹ̀ ìbá ti lálàá bó bá ṣe rí gan bẹ́ẹ̀ ni ó sọ. Ṣé èmi lọ wá ń wà ń wàkúwà?
Ẹ wò, ká mọ́ pààrọ̀, ká mọ́ jalè. Ìyá ìsinmi wáìnì ẹ̀gbọ́n mi ni. Àlá tí mo lá ni pé mo fẹ́ bọ̀dà fẹ́ràn mi. Àmọ́ ẹ̀gbọ́n mi ò gbé báàgì.
Ìyá rẹ̀ ọ̀dà.
Sọ́ọ̀tọ̀ ló fẹ́ fẹ́ràn mi lójú àlá òun.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ wọn, tèmi àti wọn tí wọ́n sí mọ́tò fún mi, wọ́n ní wọlé sínú mọ́tò tí wọ́n wà níta.
Ebi tí ń sèmọ̀ pé rọ́lọ́ ń parí báyìí mi ẹni sùúrù, ṣé wọ́n sọ kíìsì rẹ lójú àlá wọn?
Yà sókè sí.
Síbò ìlànà.
Ó kíìsì rẹ lójú àlá. Ọ̀t.
Mo lẹ lóòótẹ́ aláàrẹ wọlé yóò sì rí bẹ́ẹ̀ lọ́lá àwọn tó nílé ayé ó lè Yọ̀mádé dànù. Ọlọ́run ó fi ọ̀rọ̀ pò lọ́dọ̀ fẹ́ràn mi pé ìjẹnu tọrọ ní báàgì dé kò sí báàgì, ó ní ọ̀gbẹ́ báàgì tẹ̀lé.
Bọ́lọ́run bá tiẹ̀ wá lé Yọ̀mádé òun kúrò bá mi, ẹ bá mi ṣàdúrà òun délẹ̀. Bọ́lọ́run bá ti lé òun kúrò nílé ọkọ rẹ̀, ẹ ṣe láṣẹ kẹ́ ẹ fòǹtẹ̀lú kí Yọ̀mádé mọ̀ bọ̀ lọ́dọ̀ mi kó wá fẹ́ yìí mi kí n fẹ́ sí àyìn.
Kí ni?
Kí ni ń ṣe ọ́?
Kí ni nǹkan náà?
Ṣé wọ́n fi ṣe kọ́pì kọ́pì ní àbí ṣe pàṣípààrọ̀?
Yẹ́yẹ́ ò ìfẹ́ nú fámìlì wa ìfẹ́.
Sọ́ọ̀ foríire fún mi ni.
Ìfẹ́ yóò máa yà ń lọ.
Bàbá fẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ̀bẹ̀ náà ń kémi lálàá, bí n bá rí lójú àlá bí ó ṣe rí nù, láì lálàá kò lè rí bẹ́ẹ̀. Ó jẹ́ bí yìí ṣe rí níbi tọ́rọ̀ dé dúró yìí. Kì í sáà sí pé ẹnìkan gbọ́ wa. Ẹ jẹ́ kí a ké bíríkótó pílánì tí mo ní, mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Bí n bá sọ, ẹ mọ̀ pé.
Wisdom.
Don't leave me. Don't leave me. Don't leave me.
Irú ìró ṣòun ní bórun o.
Ọ̀rẹ́ mi, ọwọ́ ẹ̀ ló wà. Torí life yẹn, you have to do your best and leave the rest.
Ẹ kú jókòó.
Because hey, báwo ni? Because you can't please the world. O lè tán ọ̀rọ̀ lọ́rùn.
Ọ̀gá, tí n bẹ́yìn náà mú díríǹkì ẹlẹ́rìndòdò wa.
No, I'm okay.
Ẹ wá òkè sí.
O lè máa lọ́tẹ̀.
Ẹ jẹ́ nǹkan kan.
I'm fine.
Ẹ kú jókòó.
Oh, báwo ni? So o lè tán ọ̀rọ̀ lọ́rùn. That is it.
Yeah, ó ṣé ọ̀rẹ́ mi. Mo reason sí nǹkan tó sọ. Wọ́n ní tí Ọlọ́run bá rí ẹ,
jẹ́ kéèyàn náà rí ẹ, exactly.
Mo ti sọ fún wọn already pé mi ò lè gba ẹ̀gbọ́n ẹ̀ kí ẹ̀gbọ́n ẹ̀ wá ṣe lọ síbòmí.
Good.
Ó yẹ kó ti yẹ pé kí wọ́n pọ̀ sókè rajà ló ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, ìyẹn better.
Àfi sùúrù.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni business?
Fine o.
Pẹ̀lẹ́.
Oh, owó pàdé mi, mo ti fẹ́ máa lọ o. Movement straight up.
All right. Yeah!
Ojoojúmọ́ ni kíni máa gbà mí.
Ìwọ̀nba lèèyàn náà wọ́n ń ga Ọmọ ga.
Láì kò sùn sókè dá.
Hey. Sidi, wá bá mi ṣe nǹkan tó lè fast. I'm hungry.
Nǹkan tó fast.
Yeah.
Bí n tó fast báyìí.
What? Sidi? Ṣé o mọ̀ tí?
Oúnjẹ ròdòròdò kí n fà Bọ̀dà fẹ́ràn mi.
Ah, Sidi, are you okay? Sidi?
Kẹ́ ẹ mú wọ̀nyí mi yín báyìí kẹ́ ẹ fi tẹ.
Stop! Ṣé o mọ̀ tí ni?
Tí ni ẹ̀rá mi kẹ́ ẹ sáà ń jẹ báyìí.
Sidi, go, come on.
Kẹ́ ẹ ṣe báyìí kẹ́ ẹ fún mi látẹ̀.
Are you okay?
Iná ni.
Lọ sóúnjẹ jàre.
Ẹ kò mọ́ra. Ẹ kò mọ́ra kí ni.
Ẹ lọ sóúnjẹ.
Bọ̀dà fẹ́ràn mi, mo kó yín jẹ. Mo la yín.
Sidi, Sidi,
Kẹ́ ẹ sáà ń jẹ báyìí.
Leave! Leave!
Mo kó yín jẹ ni.
Kí ló ń ṣọmọ ìbáyìí?
Súlè, àṣé lóòótọ́ ni kòwé kí pẹ́ da fún yàn.
Kì í pẹ́ dáa fún yàn. Sídìkàtù.
Ẹ̀gbọ́n mi.
Ó sí ọmọ mi.
Ẹ jẹ́ pọ̀ mọ́ sí ayé yín.
Yóò tù yóò bá.
Ilé wa mọ̀ ni, àwa là wà nílé. Kì í pẹ́ dáa fún yàn. Ìṣẹ́jú kan ní ń bẹ láàrin oríire àtòrí ibú. Àwa ti sóríire ń tiwa.
Ah, mo ń yìn ilẹ̀.
Kíní kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a fẹ́ ta lé yìí.
Àwọn bàbá yà.
Bẹ́ẹ̀ ni, ilé ta ní pọ̀.
Báyà pọ̀ rẹ̀gẹ̀dẹ̀. Èló lẹ fẹ́ tà?
Àmọ́ wọlé Sídì.
Ẹ̀gbọ́n.
Kọ́rọ̀ mọ̀ lọ díjà rẹ o. Mo ti sọ fún ọ. Bá a bá fẹ́ ta ilé ìta àwọn nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí olórí ẹbí mo jẹ́, bá a ta lé ń lè ta kọjá 200,000.
Rárá o, ẹ̀gbọ́n mi, ọ̀kànjú àwa abayé yín jẹ́.
Kí ni?
Bàbá ní 180 ẹ̀jẹ̀ àgbà.
180, 200,000, 180,000 kéré, 200,000 la fẹ́ ta lé.
Ẹ dákun, 200 million àbí 180 million?
Kí ni sí ọ sọ ọmọ iye owó ni sọ́ọ̀jà ni la fẹ́ ta lé wa ní.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Kí ló forí burúkú, kí ló ṣẹlẹ̀? Ta lẹ́yìn láti bo? Ta ló wá wá?
Wá kí wọ́n lé wọn ni.
Wọ́n wá lé wa.
Ilé yín. Ìyẹn Súlẹ̀ àti Sídí. Ẹ jọ, ẹ sọ fún mi. Mo gbọ́ ọ̀kan sìn. 180,000 wọ́n kí ni mò ń gbọ́. Ibo lẹ fẹ́ sá lọ?
A fẹ́ ta lé wọn ni. DJ káàmù.
Ẹ bí màá ti ọ̀ àkáàmù ṣé ọ̀gbọ́n ti sọ ni a fẹ́ ta lé yìí. Èmi fẹ́ ta 200,000.
180K la fẹ́.
Tèmi bá mi, mo ṣoore ṣe láyé mi. A máa ń pòrò ilé ló máa ń dọ̀tọ̀ nínú ilé ilé náà.
Nínú ilé wọn.
Bọ́lá ìtì yín bàjẹ́.
Kí ni?
Ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ orí burúkú.
Kí ni sí ọ? Kò sí tó ṣe. Lọ bọ́.
Lọ lọ
Dákun, kí ni sí ọ? Sídi. Kí sílẹ̀fà lè mọ̀ pé àwa là nílé yìí. Kó sì lè mọ̀ pé alẹ́nu pa àbíntí. Wọnú ilé. Sọ́dọ̀ bá ọmọbìnrin ṣe bínú wọnú ilé wọn. Lọ́rẹ̀ bínú nà jáde wá kó mọ̀ bọ̀ yáyìn. Kọ́mọ ilé gbọ̀ngà kó lè mọ̀ pa lẹ́nu.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣáájú mi délé ayé, ẹnì sọgbẹ́.
Kí ni sí ọ? Ṣé ilé ìránṣẹ́ ni kí ni sí ọ? Mo ní ọlọ́rẹ̀ ń nà bébì lẹ́gbọ́n rẹ.
Ẹ ṣáájú kẹ́mi tẹ̀lé yín ní akọ́.
Kí ni sí ọ?
Síwájú ogun, ẹ kọ́kọ́ síwájú.
Sọ̀nfọ́ ni.
Ní ìfọ́. Ẹ lọ.
Mo ní òní tó ń tẹ̀lé ọ.
Ẹ̀yin ẹ kọ́kọ́ lọ.
Bọ̀dá Súlẹ̀ yẹn lọ. Ẹ lọ, á tì í lẹ́yìn. Ó sọ.
Kíní kan ní ń padà.
Ẹ má padà, ẹ má padà, ẹ lọ. Ẹ má padà, ẹ lọ.
Wo ọkọ mi, honestly mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́nú ilé because kò yé mi now. Ó ṣáà rí gbogbo wọn ní living room.
No, mi ò ríyàn kankan gbà tí máa wọlé.
Are you for real?
Yes.
Hey! Tó bá rí nǹkan tí ojú mi rí ní èní. Hey! In fact, ṣé mo èdè tí mo wọlé báyìí? Tó bá rí nǹkan tí mo rí, tó bá rí bọ́n ṣe ṣe gbogbo inú living room mi tí wọ́n mess up everywhere, tó ń ṣe yàlà yòlò ni mo bá bí wọn, mo ní kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe bí ọmọ ojú rọ̀ lárí báyìí. Wọn láwọn ọ̀nà mi lẹ́nìí. Wọn láwọn ọ̀nà mi lẹ́nìí. Ìyẹn tiẹ̀ wá kéré ọkọ mi. Ṣorí ṣe ni mo bẹ́ẹ̀ nìkan bẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí negotiate bọ́n ṣe máa ta lélé mi lórí. Lọ́ bẹ̀rẹ̀ sí dúnàdúrà. Inú bí mi, ara ta mi, mi ò fẹ́ lókun èèyàn lọ́rùn.
Omi pé Sídì àti Súlè wọ́n negotiate pẹ̀lú èèyàn bọ́ ẹ fẹ́ ta lé lé mi lórí.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Ṣé létí aláya wọn kó àbí ilé wo?
Ọkọ mi, má jẹ́ kó tú mi sí òwò. Ó lọ́ má jẹ́ kí n ṣoore dáhùn, má jẹ́ kó tú mi sí òwò.
Dúnà dúnà dúnà. Ṣé wọ́n mọtí nàbọ̀ mu gbó?
Ìtọ́ mu ju gbó lọ.
Àwọn tí ń bí funny these days. Ẹbẹ́ náà ni èyí tí ó pèrè ní sí nìyẹn ló bẹ̀rẹ̀ sí ní sí news mi. Kò sọ pé òun gbẹnu sí mi lẹ́nu lọ́jọ́ yẹn. Yes.
Hey! Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo dáràn. Ha ha ha! Tèmi bá mi. Ọkọ mi ló wà bu adúrú kọ́ báyìí mọ́ra. Ó yẹ kó sọ fún mi náà. Ah!
Èmi ò ní láti sọ because I know how important they are in this house.
Stop, all wrong now. Ọmọ ilé ṣe ń gbóúnjẹ wá fún ẹ, tó bá fi nǹkan sóúnjẹ fún ẹ ńkọ́? Ó yẹ kó sọ fún mi. Ah! Ó ṣe jẹ́ ká fi iná sórí òrùlé sùn báyìí. I don't like it.
Torí bí wọ́n ṣe important tó ló jẹ́ kí mi máa sọ fún ẹ, mi ò mi tí wo ní wo pé bóyá idiot yẹn mọ tí yó lọ́jọ́ yẹn ló fi ṣe nǹkan tó ṣe.
No, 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 babe, important báwo? Eh? Explain fún mi, important báwo? Ṣé wọ́n máa ń sun ẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Eh? Àbí ṣé nítorí pé mo sọ fún yín pé pásítọ̀ sọ fún mi pé tó bá ti ṣoore fún mi kí n fi orí san padà, torí ẹ̀ ló ṣe fẹ́ pa mí?
You know what? We need to put an end to this as a matter of urgency.
Exactly.
Sẹ́ẹ̀rì àti rí báyà o, a sì fò ìmìlẹ̀ ló kú báyìí.
Kí nìyẹn? Ọ̀sẹ̀ wa ní ọ̀fẹ́ àdì owó.
Sílífà.
Ṣé wọ́n ló ní ilé ni?
Sáà tó mọ̀ fún wọn lórí síbí ilé wa ni.
Èmi kọ́ mo wá báyà.
Bóò ni àbúrò mi ló dé òun jàre, bóò ni?
Ẹ̀yin fools ṣì wà mí báyìí. Are you stupid? Tálàbù rẹ̀. Ṣé ẹ sọ pé mi ò fẹ́ rí mọ́? Wọ́n ní mi ò fẹ́ rí mọ́ nínú ilé mi. Ẹ tún wá láyà, ẹ tún gbàlejò wá. Ẹ lọ, who are you? What are you doing here?
Ọ̀rẹ́ mi, ìwọ ló fà á. Ìwọ ló jẹ́ ká ìgbà tápà tó fi ń kọ́lé gùn nù. Look at what's going on.
Sídí, bọ̀dá Súlẹ̀, ẹ dákun ẹ sọ̀rọ̀, síbẹ̀ yìí lẹ nílé.
Ẹ dákun, kí ni ń ṣe sílífà? Sẹ́mi àtàbúrò mi wá kéré ni?
Àbí?
Súlẹ̀ Sídí.
Sídí Súlẹ̀.
Súlẹ̀ Sídí.
Sídí Súlẹ̀.
Ṣé mo kéré ni?
Sídí. Káàmù. Wọ́n ti gòkè already. Ṣé o mọ̀ pé wà ń bí lánàá? Ṣé o mọ̀ kó tó ń pè ní àrífẹsẹ̀sí? Olórí yìí.
Kí ni ń ṣẹlẹ̀ yín àyìnbá?
Bọ̀dá Súlẹ̀.
So ìyẹn túmọ̀ sí wípé ojoojúmọ́ ní idiot wá síbí báyìí.
Ọkọ mi.
Kí ni ń ṣẹlẹ̀? Kí ni ṣe wọ́n sọ? Ṣé á change ẹ̀ fún wọn? Ṣé á change rẹ̀? Ń tọ́ bá sọ ni mo tẹ̀lé o.
Rárá, èyí làkọ́bí.
No, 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 tọ́lá tẹ̀lé kí lè máa ṣe, tọ́lá tẹ̀lé kí lè máa ṣe.
Ọkọ mi.
Kí ló ṣẹlẹ̀? Káwọn gbogbo owó tí wọ́n jẹ́
Ní sùúrù, ṣó fẹ́ máa pẹ̀lú ọ̀bọ̀já wúrà ni? Hey, ṣé ẹ ṣe wáyé? You are gone.
Níbo là ń lọ?
Police station.
Police station kẹ. Ẹ̀wọ̀n lọ́wọ́ lè lọ jà jẹ́ kó tó prison.
Yes, prison. Ẹ̀wọ̀n ló máa kú sí. Oh, good. Oh, good. Good.
You are all under arrest.
Ah, Àmọ́ ń bá yín ṣeré ni.
yes.
Báńkì là ń sè.
Báńkì ni, báńkì ni.
Hello! If you say anything, you are gone.
Eré la kò ṣe. Eré báwo?
Officers, arrest all of them.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ mú bàtà.
Ọlọ́pàá yìí kọ́ lẹ́sẹ̀ sẹ́. Nonsense.
Àwọn òpònú ọ̀tẹ̀. Wọ́n rí bí àtijọ́ tí mo mọ àwọn idiot yìí. Kí ló ṣẹlẹ̀? Ọmọ náà ò gbálé lọ́wọ́ mi.
200,000.
Nonsense.
Gbà mí. Gbà mí 200,000 orí kí ló ṣe.
Ó bá ṣe é ṣe tí n bá tayọ àwọn ò tún yàn o.
Tá a yàn yóò dáa.
Ó bá ṣe é ṣe tí n bá tayọ àwọn ò tún ká. Ìtí bàbá mi bá wà yàn rè. Bá mi.
Yàsín bí mo ṣe wà yìí.
Ẹ ṣe à ń ṣe bíi pé ń tóorùn pé irú oorun wo nu ọlọ́mọ mọ̀jà gbójú oorun lójú kú.
Kí ni gbé àárẹ̀ tẹ̀ ń ṣe?
Ọba dẹ́dà, ọba dániwáyé, mẹbí wọ́n ló lànà ló lè nílò lọ́jọ́ gbogbo. Èsì tó fi wá ń fìyà jẹun tó close mọ́ ẹ, ṣé n ò close mọ́ ẹ tó ni? Mo ò jí láàárọ̀ kí n mọ́ képe o, mo ò jí láàárọ̀ kí n mọ́ ṣàdúrà, kí n mọ́ rántí pé wọ́n lọ bá kan so tó wà.
Lóòótọ́ ni.
Mo á lè bóde o, ṣe fàájì lọ, ká gbẹmu ká sí gbogbo ẹ. Still náà bílẹ̀ bá tún mọ́, mo ti rántí ẹ pé adẹ́dà mo tó wọlé o, gbogbo nǹkan burúkú tó ṣẹlẹ̀ sí mi kò yẹ kó ṣẹlẹ̀ sí mi.
Lóòótọ́ ni, ẹ̀yin lọ́jọ́ kébì mọ́ pa wá, ṣé bá ṣe mọ báyé wa lélẹ́yìí.
Mo sọ fún yín, mo ní mo lálàá, mo ní mo lálàá pa padà sẹ́sẹ́ àárọ̀. Ẹ dákun, sẹ́sẹ́ àárọ̀ kọ̀ làwa wà báyìí, sẹ́ẹ̀rì bíi abáyàrá já báyìí.
Àwọn náà ni tí wọ́n rẹ́ tí ó lògo èèyàn, ẹ̀yin lẹ́sọ fún wa pé wọ́n lògo wa.
Ẹ̀yin lẹ dọ́tẹ̀ lẹ̀ ń kọ́ rè báyìí.
Ọmọ tá a fẹ́ ṣe.
Èmi lèmi dọ́tẹ̀.
Ẹ̀yin lẹ dálẹ̀ yìí kọ́ lẹ sọ pé wọ́n ń lo ráìsì kí wa, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Ṣé mo purọ́ ni?
Ẹ jẹ́ mi mú jókòó. Bẹ́ẹ̀ ṣe gbọ́ tẹ̀ wá nù. Ẹ polówó ọ̀tẹ̀ dọ́dọ̀ mi ní ẹ̀yìn àti sídí. Mo sì ní n ò ṣe sídí yìí ló polówó fún mi.
Bẹ́ẹ̀ sùlẹ̀ ṣe gbà pé báyìí mi lọ sọ fún wa ní ṣé mi bẹ́ẹ̀ náà sọ pé fanti yọ̀màdé mi bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Àwọn à ń dalé èmi àti
O sì ń wò mí ran àwọn ọmọ mi ń jèrè ọ̀rọ̀ lára mi.
Àṣeyín máa ń jèrè ọ̀rọ̀ lára yín.
Èmi.
Ẹ̀yin lèmi tó ṣe pé wọ́n ti promise pé wọ́n sì sọ mẹ́kẹ́sì.
Èmi olówó sílẹ̀. Ẹrù bá kọlẹ̀ wọ́n kókè bá tún á rí ibi tá a gbé ka.
Tó yẹ kí tálíkà wọn sọ̀tẹ̀ olówó, tálíkà tí wọ́n sọ̀tẹ̀ olówó, tálíkà wọn mọ bí ṣe ń lọ ni. Ọlọ́run ní mò ń sọ̀yàn ọ̀dọ̀ olówó. Gbogbo ẹni bá sọ̀tẹ̀ olówó tó sì jẹ́ tálíkà yóò tálíkà kú ni. Sọ nǹkan ló ṣẹlẹ̀ yìí sáà tí mo tálíkà báyìí.
Kò sí ṣe pé gbogbo tẹ̀ ń gbà lọ́wọ́ wọn ẹ̀ ń kó sínú kóló kan bóyá ẹ̀ ń tọ́jú rẹ̀ ẹ̀ mọ́ sí kí.
Ẹ wo ọba arìndìn náà, àwọn ọmọ tí mo bí ń sọ̀rọ̀ ń sì ń jèrè ọ̀rọ̀ lára mi.
Báàmì, ẹ keep salt.
Yàtọ̀ Gibson tí wọ́n sọ gbogbo tí wọ́n fún yín náà kì í ṣe pé ẹ̀ kó sínú kóló ẹ̀ ń mọ́ sí kí.
Báàmì, ẹ keep salt. Ẹ keep salt.
Àwọn àpàdà ṣẹ̀ṣẹ̀ mọ́rin rubbish.
Mọ́rin leg.
Yìí sì mú dùn ẹ́ dákun bá mi gbogbo ẹkún tẹ̀kùn bí akáti competition ẹ̀kún ìsì wíìnì.
Irú ìró ṣòun ní bóorùn o. Irú ìró ṣòun ní bóorùn o. Mo wí tó, mo wí tó. Àní kò tá mọ̀ rẹ o. Tá mọ̀ rẹ kò lè fún wọn ní sinmi, kò lè fún wọn ní sinmi o. Ngo, ah, ngo, ngo. Ẹ wo bàbá, ẹ wo àwọn ọmọ o. Ẹ wo bàbá, ẹ wo àwọn ọmọ nígboro ayé. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làǹdẹ̀dẹ̀. Arúgbó bọ̀ àyà arúgbó bọ̀ àwọn làǹdẹ̀dẹ̀.